Kọ́kùnrin ó tàtọ̀rìn, kí obìnrin ó tàtọ̀rìn, á wù ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ kábíyèsí.
Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò kàn yín.
Kí ni ṣẹlẹ̀?
Wo ò ní gbọ́, èmi náà ò ní gbà.
Màá rún ọmọ ẹ, màá rún kegun bẹ́ẹ̀, màá rún wọ fún ara ẹ gan.
Kí ló fẹ́ ṣe?
Ò ní fojú sunkún ọmọ.
Àgbọ̀lọ́gàdé mi ní fojú.
Má bí mi nú sẹ́, àbí kí ló ṣe é?
Jìnnìjìnnì bò, jìnnìjìnnì bò ó. Bẹ́rù ẹ bá bọ́ sómi, jìnnìjìnnì á bò ó.
Òjijì fi arúgbájọ má balẹ̀.
Ìrẹ̀jẹ̀ fún ọ! Ìrẹ̀jẹ̀ fún ọ!
Ìlú òpèlè àrò àfẹ̀bùdó òpèlè àrà kì í gbójú fífò ládìí àgàdá ní bójú yíyan alágẹmọ. Sinimá titun Ọmọ Àtọ́nà. Wọ́n fẹ́ fún tọ́lé ajé, wọ́n fòsùn tọ́lé ilẹ̀kẹ̀. Àkọ́dá orúkè gbálẹ̀ ọjà gbé sí. Adé àfẹ́jì ọ̀bàrà níjọ́ tí wọ́n lọ lè ṣẹbọ surusuru nílé Ọlọ́fin. Oníkọ́ba ó kúrò lórí ìtẹ́ òlàdé kan.
Ó di ọjọ́ tó bá rọ́mọ lẹ́yìn òjò kí wọ́n tó rí mi mú.
Ẹ wá wo bí kú ṣe ń pa lógúnlógún tí kú ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ̀dá ló ní ẹ̀dá ti wà sí rere.
Táwọn màjèsí ń sojú òbí rọ̀ wọn alákejì.
Àtàrí àjànàkú ni tí kì í ṣe ẹrù fún ọmọdé.
Sinimá titun Ọmọ Àtọ́nà. It's a powerful movie written and produced by Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé,
Oró gbá lẹ́nu ẹ.
Torí wọ́n ní kékeré ẹlẹ́yẹ ní sẹnu súnsún súnsún.
directed by Adé Ajíbóyè Bigga Bass, packaged by Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀, starring Taiwo Hassan Ogogo, Ronke Adésànyà Flèkì, Kọ́láwọlé Ọmọ Àrà Adékúnlé, Túndé Ọlá
Kò lè wá. Màá lọ
Lọ́wọ́ ara rẹ̀ báyìí lọmọ rírí ṣe ń rojú.
Yusuf, Adé Ajíbóyè Bigga Bass, Ládì Fọlárin, Ọ̀pẹ́ Òkùnọ́lá, Jeremiah Heritage, Kabiru Adéyínká Arínájà, Kọ́láwọlé Olúwatóyìn Fáwíbẹ̀, Ìdòwú Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ní báyìí. Ewọ̀.
Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Àtọ́nà. Ó ti jáde kàṣàgbà sórí YouTube. Ẹ click sórí Àpáta TV kẹ́ẹ̀ríran wò. Sinimá titun Ọmọ Àtọ́nà. Ó gbóná girigiri, ó da jẹnẹjẹnẹ bọ́lẹ̀ yàtọ̀. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ó yá, mo paradà lónìí o. Ẹ ti dáràn.
Bá mi, kí ló dé tẹ́ fi ń wá nǹkan tí ò sọnù?
Afẹ́fẹ́, afẹ́fẹ́ o, ó yá lọ ṣiṣẹ́ lòdì.
Má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ fún yàn o. Ó ní ló máa gbé èrè mi lọ sọ́dọ̀ bàbá ẹ̀.
Gbogbo nǹkan tó bá ní pé mo ṣe, àbí gbogbo nǹkan tó bá ní pé mo sọ pátá, gbogbo ẹni mo ṣe. Kò bá dára kẹ́ wá nǹkan tí ò sọnù. Nítorí bó ṣe lè wù yín kẹ́ gbìyànjú tó, ẹ ò lè rí nǹkan tẹ́ ń wá.
Ọ̀rọ̀ Ìrèmídé ni.
Ẹ kí ló ṣe Rèmídé?
Sàn láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ alátẹ̀bálá gan ní pàtó òun ní kẹ́ ṣàlàyé fún wa.
Afẹ́fẹ́ o.
Ìrèmídé.
Bí ọmọ ènìyàn bá ṣèmọ̀tán, wọ́n á ní pé mọ̀ ṣe àwọn. Ǹjẹ́ ó yẹ kó lérò láti ṣe oríire láyé tó wà yìí?
Irú ẹ̀mí burúkú wo ló gbé ẹ wọ̀ tó o fi la inú tó o sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá tó bí ẹ lọ́mọ bẹ́ẹ̀ yẹn?
Màámi, ẹ kúrò lọ́nà, mo fẹ́ lọ mú mi.
Ṣé o gbádùn?
Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó. Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá. Bídá bídá o. Òòṣà ni olójú méjì. Òòṣà, òòṣà ni wọ́n. Ọmọ irúmọlẹ̀, ọmọ irúmọlẹ̀ ooo. Àkàndá Elédùmarè ni wọ́n tí kò ṣe farawé. Aráyé rọrùn, àwíṣẹ́ àfọ̀gbóhùn, àfọ̀gbóhùn àwíṣẹ́. Ọ̀gángán lálákè sọ, má yiri ẹ̀ wò, má tú wò, bó ṣe máa jẹ́ nìyẹn o. Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò
Ah, báwo ni mọ́mì yín kọ́? Báwo ni? Ah, oh God. Tán bá ti dé, bá mi sọ fún wọn pé àǹtí mi ti rán mi wá sí ọ̀dọ̀ wọn fún owó ẹja.
Wọ́n dẹ̀ ṣe wá jáde ní ṣe máa padà wá.
Ẹ kò sí wàhálà, máa padà wá.
Ẹ dúró máa, ẹ má ti. Ṣé ká sọ?
Kò sí wàhálà, ẹ jẹ́ ká sọ.
Ó dà pé fẹ́ lọ ṣe JAMB kan lọ́la rẹ̀.
Bọ́ọ̀lù ẹ ṣe mọ̀.
Màá gbá yín nímọ̀ràn pé JAMB tẹ́ fẹ́ lọ ṣe lọ́la yẹn, kẹ́ má lọ ṣe. Ọlọ́run ní jẹ́ ká rógun ikú o.
Ha! Ikú kẹ èmi, ikú. Ǹjẹ́ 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 kí ni gbogbo rádà tẹ́ ń sọ yìí? Ah, màá ní láti pe mọ́mì yín.
Ẹ má pe mọ́mì wa.
Kí n má pe mọ́mì yín kẹ, tẹ́rọ kúrò mi. Mo ń bọ̀. Kí mo tẹ̀ fi save nọ́mbà wọn náà. Mo ti rí wọn. Ẹ káàsán mà. Mo wà wájú ta lẹ́yìn àǹtí mi pé kí wá gbowó ẹja ni. Mo wá rí àwọn ọmọ yín, wọ́n bá mi sọ òṣì ọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ ikú, pé mo fẹ́ lọ ṣe JAMB lọ́la, kí n má lọ, ẹ tí bá lọ mo máa kú. Mo ní kí n fẹjọ́ wọn sùn yín ni o, because mi ò mọ ọjọ́ tèmi àti wọn bẹ̀rẹ̀ sí í ṣeré tó di ọ̀rọ̀ ikú kò ṣe kú o. Mo ní kí n fẹjọ́ wọn sùn yín ni o, because kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ fa ọ̀rọ̀ ikú? Mo kàn ní kí n sọ fún yín ni o, because mo mọ gbogbo ibi tó ti ń gbọ́ gbogbo òṣì tó ń sọ kiri.
Etí inú lè jòun lò ó.
Omi àdúrà nìyẹn.
Etí inú lè jòun lò ó.
Bẹ́ẹ̀ni.
Bro Pastor, ṣé omi àdúrà lè gbọ́ gbogbo ìṣòro tó ń bá mi jà ṣá? Èmi rò pé èyí tí mo wá yìí, pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún yín yìí, ẹ máa ní kí n gbàwẹ̀ bíríbírí bíi ọlọ́sẹ̀ kan, àbí ká ṣe ìṣòro bíi olóṣù kan, kí gbogbo ọ̀rọ̀ ayé mi tó ti dojúrú kó lè lójútùú. Ah, Pastor, èmi máa ní mo wọ bàtà, èmi mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀, torí pé nǹkan ti ṣe mí jìnnà. Ah, nǹkan ti ṣe mí gan-an, ti ṣe mí gan-an ni o. Ohun tẹ́ ń sọ yìí.
Sister Sister Dúpẹ́, ẹ wò, àdúrà yìí ti gbà.
Sister Dúpẹ́.
Níwọ̀n ìgbà tí ẹ ti wọnú ìjọ mímọ́ yìí wá, mo fi ń dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà ẹ máa ṣe testimony nínú ìjọ yìí. Mo mọ̀ pé ẹni tó júwe bíbá yìí fún yín, ẹni náà mọ̀ wípé Ọlọ́run ń bẹ lórí òkè yìí. Ẹni náà mọ̀ wípé Ọlọ́run ń bẹ níbí báyìí, ó dẹ̀ ń gbọ́ àdúrà wa. Torí Ọlọ́run nìkan náà là ń ké sí lórí òkè yìí. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò ṣe pé bí ṣòro èèyàn kan bá ṣe tóbi tó, òun náà ni solution máa tóbi tó. Àláṣìírí kankan bí kankan ju omi tí mo gbé fún yín yìí lọ. Ẹ wò, Sister Dúpẹ́, mo fi ń dá yín lójú wípé Ọlọ́run táwa ń sìn lórí òkè yìí, Ọlọ́run tó ń gbọ́ ẹ̀bẹ̀ wa ni. Ah, ẹ jẹ́ kí n mú yín wọnú ìwé mímọ́ lọ. Nígbà tí Gòláyàtì kọjú àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tí Ọlọ́run tá à ń sìn lórí òkè yìí tó fẹ́ jẹ́wọ́ agbára rẹ̀, tó fẹ́ jẹ́wọ́ títóbi rẹ̀, òkúta kékeré lọ́wọ́ Dáfídì kékeré, òun máa lọ́lọ́run fi borí Gòláyàtì. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò ń ṣe bí ìṣòro bá ṣe tóbi tó náà ni solution máa ń tóbi. Nǹkan kan ṣo péré tẹ̀yin kan máa ṣe ni wípé àdúrà tó wà nínú omi tí mo gbé fún yín yìí, ó ń gbà o. Ẹ̀yin kàn nílò láti máa ta omi yìí sínú omi ìwẹ̀ yín láràárọ̀ tẹ́ bá ti fẹ́ wẹ̀. Mo fi ń dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà ẹ máa wá share testimony lórí òkè yìí. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ẹ fọkàn yín balẹ̀. Ó dá mi lójú ni. Torí mo mọ̀ pé Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tòótọ́ ni. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù.
Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó. Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán.
Ẹ̀yin náà ẹ̀ ǹlẹ́, ṣé mo ní kẹ́ kí mi? Èmi wá bá yín jà níbẹ̀ ṣe rọra wá yẹn. Àtẹlódé ló ní kó fi pè lọ́ba. Ẹ ṣé wọ́n ń jẹ gbèsè ni mo jẹ gbèsè ni. Mo wá gbẹja àwọn. Mo dẹ̀ ní wípé tí n bá ti lówó o, màá fi owó rán ọmọ mi sí yín o, kó bá mi fún yín o. Ẹ wá rí mi, ẹ tẹ̀lé bèrè bóyá ara mi ò yá, àbúrò mi gbóná ni. Ẹ wá rán wèrè kan sí mi.
Kó wá máa sin owó nígbà tọkọ mi wà ní ṣé rí pé rubbish lẹ ṣe, orí burúkú ni.
Ee, mo dáràn. Ta ni wèrè?
Asínwín tó rán wá ní wèrè.
Láyé láyé yín, ẹ mọ̀ pé àbúrò mi ní wèrè mọ́. Ṣé fi ṣẹlẹ̀ ayé yín ni? Ṣé wọ́n fi gbèsè ṣẹlẹ̀ ayé ti yín ni kẹ́ ẹ mọ̀ jẹ gbèsè? Ah, ẹ wá rẹ̀ ẹja lọ́wọ́ mi, ẹni àtẹ́ bá ti wọlé o, ẹ ràn ọmọ wa kó wá fún mi lówó. Ìsìnrí yín kẹ́ rán ọmọ wa, mo sì rán àbúrò mi wá kó wá bá mi gbowó lọ́wọ́ yín. Ẹ mọ̀ jẹ gbèsè káàkiri ládùúgbò. Ìyá Kàfáyánù ó lè jòun lówó. Kí ló dé fi ṣẹlẹ̀ ayé yín ni?
Ọ̀rọ̀ mi lẹ fi ń ṣe topic káàkiri. Wèrè òpó màálù agbọ́ wọn náà lé ẹ kúrò lópo màálù, ó bá rẹ ń táǹkì ẹ̀, òrówó lé táǹkì ẹ̀sán ló fi dé bí olóṣì. Ó wá rò pé wàá kúrò láti odidi Kwara, Ìlọrin, wàá wá dàdúgbò irú, kò lè ever lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, onígbèsè ni mí. I'm a bona fide debtor. Mo fi ọwọ́ mi sọ̀yà, mo fi ọwọ́ mi gbá ọyàn mi wípé onígbèsè ni mí. To God be the glory. Ẹ̀mí tó bá jẹ gbèsè báyìí, òun ló máa san. Ẹ̀mí tó jẹ gbèsè gan, tó bá kú gan, àwọn ọmọ Àbẹ̀bí ẹ̀ wọ́n máa san. Kí ló dé náà? Èwo wá ní iyọ̀? Èwo lórí burúkú tẹ wá ń ṣe bí ẹni wípé àwa tá a bá wá rẹ ìjà òun lọ́wọ́ yín, tàbá tí sanwó ẹ̀ ní rówó lọ fi gbẹ́ja ní korúmù? Ẹ rò pa àmọ́ yín ni ìyá alábàáyá òfò. Ìwọ ti rẹ́nìkan tó ń yan ẹja rí tó wà báyà Dubai, àbáyà tó wọ̀ ẹ́, àwọn Aláàjì oníkùnbípin tó kọ́ ló rà fún ẹ. Àwọn Aláàjì oníkùnpin tó kọ́ náà rà fún ẹ. Tó lè bá ti fẹ́ ṣalájà, ikùn wọn ló máa ń tì díẹ̀ síwájú. Bó o ṣe ń ṣe ní kọ̀kọ̀ làwa ń mọ̀ ní gbangba. Tí bá ní kí n ti ẹnu mi ṣún bí ẹni fúnfọ̀, tí bá ní kí n ti bọ ọ̀rọ̀ ẹ, kí n máa ro kiri àdúgbò, àwọn èèyàn á dẹ̀ embrace mi. Wọ́n ní glory be to onígbèsè, long live onígbèsè. Wọ́n máa sọ̀kò pa ẹni olóṣì burúkú. Ó tún fi ní string olóòbù kó fi yan ẹja.
Làbákẹ́, Làbákẹ́, aládàánwò ni ẹ, aládàánwò ni ẹ. Ṣọwárí, èmi ò ráyè títí ẹ láàárọ̀ kùtùkùtù yìí torí àárọ̀ ní ọjà kò kórí burúkú rẹ kò kókó níwájú.
Ó pè mí lórúkọ, ó pè mí lórúkọ àjàjà tí ò tí pé 30 minutes, ó ti sáré là mọ́ mi. Èmi tí mo ṣẹ̀ sá sí ẹ tán kí n tó kúrò nílé, tó yẹ kó o bẹ̀rù orí ẹ, tó yẹ kó o bẹ̀rù orí ẹ. Àwa máa ń sàṣìyàn ní tẹ́ pé wọ́n kàn ní àǹkọ́ kò dẹ̀ ṣe lálẹ́ àná.
Jọ, nítorí Ọlọ́run, jẹ́ kí n receive àwọn èèyàn gidi, àwọn alálùbáríkà èèyàn tó ń pè mí, jẹ́ kí n receive.
Ìyẹn àwọn fear money, wọ́n máa tó wá fi ẹṣẹ́ sí.
Hello.
Hello, wèrè o.
Ẹgbẹ́ Ayọ̀mídé náà ló ń sọ̀rọ̀.
Ọlọ́run Ayọ̀mídé. Ó tí mo kọ̀ pẹ̀mí tí mo yẹ sáré tán wáyé sọ o.
Accident níbo? Ah, mo dáràn, ọmọ tó lọ sí jump. Ah, ṣáìdì ibo ni? Ah, ẹ wọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí ló ní pé ṣọ́kadà ni àbí mọ́tò?
Àrítẹ́ni sílẹ̀, àrítọ́lá bí dán.
Àwọn ọmọ tí mo fi ti fẹ́ pa mí o, Jésù ṣàánú.
Bídá bídá o.
Mi ò sá sí yín o, mi sá sí.
Òòṣà ni olójú méjì. Òòṣà, òòṣà ni wọ́n. Ọmọ ìlú mọ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ dúró kọ́ nìyẹn.
Ẹ má bínú, ẹ dákun fún ọ lọ, ẹ jẹ́ sáré gbé call.
Ìfún lápọ̀lẹ̀ tó yá.
Ẹ ṣe, ẹ ṣe, ó ti ń dà mí láàmú tipẹ́. Ẹ ló ìwọ gan tó o bá ti ń pè yàn tó ti pè lẹ́ẹ̀mí ní ẹ̀ẹ̀mejì, téèyàn bá ti gbé, ó yẹ kọ́kọ́ lọ ẹ sọ fún ọ pé mo wà lórí iṣẹ́ nù, mo wà lórí iṣẹ́, èrò ń bẹ lẹ́yìn mi nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ jàre? Ẹ Ọlámídé kú kẹ̀ láàyè láà iná nílá ìwà ilé rọ̀jò. Ha, nǹkan ńlá lélẹ́yìí báyìí. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Tí n bá ti dérò tán nísìnyí, mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣé wọn ò gbádùn tẹ́lẹ̀ ni?
Nǹkan kò ṣe, nǹkan kò ṣe. Kọ́lọ́n kó ṣàánú wa, adìẹ Ọlọ́run gbogbo wa, kọ́lọ́n mọ́ ti yọ tí a náà sí wa báyìí lẹ́yìn tí nǹkan kò ṣe. Kódà 20 ọdún lónìí, èèyàn gbọ́dọ̀ ro kúrò. Nǹkan kò ṣe tẹ́lẹ̀ o, kọ́lọ́n kó ṣàánú wa ni o.
Má yiri ẹ̀ wò, má tú wò.
Kí ni kí n jọ? Èlùbọ́ ni kí n jọ ní àbí gàrí? Ẹgbóòrùn ẹ, ẹgbóòrùn ẹ, ẹgbóòrùn ẹ. Ṣe oorun trọ́bù àbí oorun trọ́bù? Oorun trọ́bù díẹ̀díẹ̀. Ìyà tí ó jẹ yín nírùn lára yín. Ẹ jẹ sánábà bèsì yà. Nǹkan kan, nǹkan tí mo fẹ́ kẹjẹ ọmọ ni pé bó o lẹ ṣe mọ̀ pé Ọlámídé àbúrò yẹn ẹlẹ́ja tó bá lọ sí jáàmpù yóò kú, bó o lẹ ṣe mọ̀? Ní tí mo fẹ́ gbọ́ nù.
Àwọn ọmọ yóò ti jẹ́wọ́.
Jẹ́wọ́ bò.
Lu wọn jáde, ṣùgbọ́n má kọ egi bò wọ́n lórí o, kó ni wọ́n wà lọ burú bí orí ẹ̀ wá.
Má ara yín, má fara yín yà. Báwo lẹ ṣe mọ̀ wípé Ọlámídé máa kú? Ẹ sọ, ẹ sọ.
Daddy, mummy, kò ń ṣe èmi náà. Àkàrà ló ka ohun tí ó máa ṣẹlẹ̀ sí mi létí bí kọ̀ǹgọ́ọ̀lù ṣe ń ka ohun tí ìlú sọ sójú àwọ̀.
Ojú àwọ̀.
Pẹ̀lẹ́ o, bàbá Àyàndáre.
Yé yé, filẹ̀ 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 filẹ̀, jókòó ni o, jókòó ni o.
Kí filẹ̀ kò lè jágbèrò.
Àìlẹ́kù bàjẹ́ nǹkan ṣe wọ̀ ni.
Kò lè jágbèrò. Àgbèrò ni wọ́n.
Kò lè jágbe ló fi padà sára mi sẹ́ wọ́n nǹkan ṣe wọ̀ ni.
Ilé ìdùn mi pa. Àkàrà kọ̀ǹgọ́ọ̀nù mò ń gbọ́.
Kọ̀ǹgọ́ọ̀lù yẹn ń bò ló ti rí? Ta ló fún ẹ ní profile yẹn?
Bákàrà ṣe kà sétí ẹ̀gbọ́n mi ní igi ọmọ tí jẹ́ kémi náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni gan ṣe wà, ẹ gbúdọ̀ lọ ṣiṣẹ́ ọ̀kadà lọ́la.
Tó bá ṣe, kí ló máa ṣẹlẹ̀? Ẹ fẹ́ pa bàbá yín. Èmi ò ní ṣe opó. Mo fi ọwọ́ mi sọ̀yà. Mi ò ní ṣe opó. Bó tilẹ̀ wù kó kéré mọ́. Ẹ̀yin ọmọ burúkú mi dẹ̀ ní ṣọ́kúmọ́kọ mi lójú. Ọkọ mi wàá lọ lọ́la. Tó bá lọ lọ́la, kí ló máa ṣẹlẹ̀ náà?
Kò sí rẹpẹtẹ tó máa ṣẹlẹ̀, èjì kóńkó Ìwòrì. Ẹ tẹjú mọ́ mi kẹ́ wò mí re. Ẹni ajá bá bá lọ sóde, lajá ń bá re ilé. Ẹ má ṣiyèméjì lórí ọ̀rọ̀ tá bá bá yín sọ. Nǹkan tá bá bá yín sọ òun ni kẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, torí ẹran tó bá ṣiyèméjì lọdẹ ń pa.
Ṣe bẹ́ẹ̀ méjì náà ni ẹ̀dẹ̀ tí ń ṣe méjì nǹkan máa ṣe yá yín
Bẹ́ẹ̀ ni.
Yé!
lẹ́yìn.
Yé! Yé!
Nǹkan máa ṣe yá yín.
Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bídán bídán bídán.
Ọ̀bọ yìí ń ṣe dáadáa gan-an. Ah, bike. Bàbá gbélérò.
Gbélérò ọ̀yà 800.
Èló ni? 800. Ẹ má gbé mi ṣubú o.
Láì sáwọn ọmọ ìsìn nígbà tá a dúró máa ń gọ̀kadà tí mò ń sáré níbo ní ń kọjá kọ́lọ́hún sọ wà ní ká bẹ́yàn sáré kéèyàn fi gorodomu pọnmi àdúrà ńtọ́lọ́hún ó ṣe ní ó ṣe.
Ẹ ṣáà mọ̀.
Àwíṣẹ́ àfọgbóhùn
Ẹ páàkì wájú báyìí.
àfọgbóhùn àwíṣẹ́.
Wọ́n á gbà báyìí.
Èbí yìí sì ẹ mọ̀ pé dáńdán lélẹ̀ dáńdán láwà yìí.
Ẹ ti kọjá gbélérò ni. Bàbá bàbá. Ẹ bọ́lẹ̀!
Kí lélẹ̀
Màá fìbọn fún orí yín. Ẹ padà báyìí! Wá, kí ló ṣe yín? Ẹ fẹ́ kí n pa yín ṣá. Ṣé mi lẹ fẹ́ nàbọ̀kadà lẹ fẹ́?
ẹ ẹ̀mí mi ni ẹ yẹ ẹjọ dákun ẹ dákun
Ilẹ̀ nǹkan ẹ fẹ́ kí ìdá fún yín. Wo tó bá sọ láwọn ọmọ yín tí wò mọ́ yín lára ni, màá pa yín dànù ni.
ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ìdá fún yín.
Ẹ bọ́tà o! Ẹ bọ́tà! Ẹ bọ́tà!
Sẹ́yìn pé mo ṣeré, sẹ́yìn pé mo ṣeré, sẹ́yìn pé mo ṣeré.
Kí ló dé? Iṣẹ́ èṣù lélẹ̀.
Mo èṣù yẹn gangan ni mo fẹ́. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí.
Èṣù ni.
Ẹ jẹ́ ń bẹ́sù parí iṣẹ́ rẹ̀.
Má bàa ṣe bẹ́ẹ̀.
Ṣètò àdá méjì méjì ń kàn sáyé kẹ́fì lè máa rántí. Sẹ́bẹ̀ fẹ́ sọ mí tó ń gbèsè?
Wàá ṣẹ̀wọ̀n.
Ẹ bẹ ó wù mí ẹ̀dá. Sẹ́bẹ̀ mi ọ̀sẹ̀ wọn, àwọn sì lápá.
Ó yá má ó yá má ó yá má bínú.
Àwọn ọmọ rẹ̀ ó dà ń bọ̀ ẹni tẹ́ ẹ rántí mi ń bò ló ti wá. Ẹ júwèé bẹ̀.
Bàbá Dọ̀tún náà ṣe kó lọ ọpọlọ. Bàbá Dọ̀tún náà ṣe pé nǹkan kan lù ẹ́. Àwọn ọmọ kéékèèké taná fẹ́ lọ bá pé kán máa bá ẹnìkan dìtẹ̀ dádì wọn.
Set up. Àwọn ọmọ tẹ́ ẹ ṣe set up.
Ṣé lówó tó fẹ́ sọ fẹ́yàn náà fi máa set ẹ̀ up ni?
Wọ́n ṣe sọ pé wọ́n pọ̀ kí má jáde mọ́gànkadà tí ẹ sì gbọ̀kadà lọ́ọ̀ mi.
Prọfẹ́sì náà ń pe àsọtẹ́lẹ̀ ni ní sùúrù.
Ọ̀yà ń bo lẹ́ni yẹn ń gbé, ń bo lẹ́ni yẹn ń gbé. Ẹ má sá lọ. Ìbò ló ẹ má sá, ẹ má sá, ẹ má sá. Tẹ́ ẹ bá sá lọ, màá máa sá yín tọ̀nàtọ̀nà ni. Màá máa sá yín lásàárín.
Ó yá ní sùúrù jọ tó lọ.
Ẹ ha ọ̀yà ní báwo ni mo fẹ́ rọ kadà. Ẹ wo nǹkan sẹ́ni mo ti wà yìí, sẹ́ni mo ti wà yìí. Kájọ ṣe mítìnì. Ẹ kú òlé mi báyìí nísìn. Ìyá kọ́ ọmọ káwọn ọmọ ẹ lọ. Èmi ó tì lé ńlé pa, ń sọ fún lé kọ́ ọmọ ìbílẹ̀ rẹ̀ ń tì. Èmi ń sá lọ kú tọ̀nù ni.
Àjọ máa lọ ni.
Jọ lọ bó ẹ ti bà ayé mi jẹ́. Ṣé wo bímọ mo bímọ ni? Níbo mo ti fẹ́ rówó ọ̀kadà?
Ò lè sá lọ. Sórí àsọtẹ́lẹ̀ tó ń sọ yẹn náà, àwa máa gbààwẹ̀ ọjọ́ 7. A máa wá sọ àsọtẹ́lẹ̀ pé kọ́lọ́run mú ọ̀kadà yẹn wá. Tá a bá fi máa rí ọjọ́ 10, ọ̀kadà yẹn á dé.
Jọ mẹ́wàá ni màá fi gbàwẹ̀ fúnfún àbí? Àní máa sá yín ẹ.
Ọmọ ẹ fẹ́ sọ̀rọ̀.
Nígbà tẹ́yin mọ̀ pé ẹ̀yin tí ń sá lọ Kútọ̀nù, kò wá yẹ kẹ́ wulẹ̀ láàbọ̀tà tó wá jẹ́ pé torí ọ̀kadà yìí tí wọ́n jí lọ ní ọ̀nà àbáyọ wà tó máa fi padà wá.
Ọ̀nà àbáyọ wá. Ọ̀yà máa sọ fún mi. Súnmọ́ mi ọ̀dà ní ọ̀yìn mo ti gbọ́. Ṣe fún mi? Ọ̀yà máa sọ fún mi dákun tí ọ lọ. Ọkọ mi ò ní dààmú tí ẹ ò ní ta. Ẹ́
Àwọn ò ní wo tàìgbọràn yín.
ha èmi ní gbọ́ràn mọ̀ gbọ́. Ẹ́
Àmọ́ tó bá dìgbà míì, ẹ má hùwà bí òdùgbè nínú odù Ifá Òtúrá Gàsà tí Abúkí Ọlá sọ fún pé kò gbọdọ̀ sọ àṣírí ọlá ìfẹ́ nìkankan tó padà jìyà ìgbọràn. Ẹ̀yin náà ti jìyà ìgbọràn yín. Ọ̀nà àbáyọ ló kù tá a máa wá báyìí. Fẹ́mi, sojú abẹ́ ń kò ká mọ bá ṣe máa pọ̀kadà padà wálé.
Ọ̀nà àbáyọ wà, a máa nílò kùkú adìyẹ, adìyẹ tó bá tóbi díẹ̀, a máa nílò ìyẹ̀rẹ̀ osùn pẹ̀lú àwo funfun. Tẹ́ bá ti rí gbogbo nǹkan yẹn, ọ̀kadà yín máa padà wá sílé.
Kò sí tó dùn mí ní gbogbo ọ̀rọ̀. Ó ní òtúrá gàzà, mo bíi pé gàzà gàzà gbẹ̀sẹ̀ gbẹ̀sẹ̀. Níbo ló ti gbọ́?
Ibi tó ti gbọ́ ọkọ lọ́kàn, ibi tó ti gbọ́ ọkọ lọ́kàn báyìí, fi wọ́n lẹ̀ má dà wọ́n lórí irú. Sẹ́bẹ̀ tí ní ọ̀kadà ó sọnù, ó ti sọnù, ẹ sì láàrì pé tí n bá ti rí kùkú adìẹ, àtàdìẹ, ìyẹ̀rọ̀sùn, àwo funfun, àbí ẹni bímọ ọmọ ní ó sí, ẹni tí ò bímọ ọmọ ní ó sí, ọmọ pa mí. Wàhálà ti dé báyìí, gbogbo owó ẹ̀bọ, owó ètùtù ní ìsìn. Ẹ dákun, tó ṣe é gbọ́ kí n sọ pé àwọn ọmọ mi dá mi láwo, wọ́n ní kí lọ́ọ́ mọ́wọ́ ẹ̀bọ wá sáwọn èèyàn ní pèsè mo sì rè ni.
Ẹ̀yin náà ẹ mọ̀ pé ilé ẹni láti jẹ́ kùtì onídòdó. Àjọ tẹ̀ ń dá ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà 1. Èso fálájọ kọ́sẹ̀lì àjọ sí yín.
Níjọ́ wo á ní mo nídìí owó lónìí báyìí kí n sáré lọ sí tí ń ṣe ọmọ tó ṣe bá mi yáwó ní òpè.
Mi ní fóònù mọ́tò.
Etí inú lè jòun lò ó.
Ó ní kíni mọ́ àdá láì wà ọ̀dà bó mo ní kó máa yáwó fún mi.
Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá.
Kò yé mi, kò yé mi.
Bídá bídá o.
N ò ṣe fálẹ̀.
Kífá bá a ṣe, kélédùmarè bá a ṣe, èjì èjì mo gbè, n ò gbẹ́nìkan. Adíá fún Ọlámojú ọmọ olóye, èyí tí ó bùrìn bùrìn toríire méjì lóòjọ́. Ifá má jẹ́ kíre bàbá mi ó sé wọn, rẹ̀kùrẹ̀kù kọ́ kì í fà kó lè kọjá ojú ọ̀nà. Ó ń fà ibikíbi tọ́kadà bàbá mi bá wà, lọ́ bá mi fà padà wálé kó di rírí o.
Gẹ́rẹ́rẹ́ làgbọ̀n wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Gẹ́rẹ́rẹ́, gẹ́rẹ́rẹ́ làgbọ̀n wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Gẹ́rẹ́rẹ́. Bádìyẹ bá lọ lógúnlógún, tó bá lọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ń padà bọ̀ wálé ni. Gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn. Gẹ́rẹ́rẹ́, gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ wọ́tọ́kọ́ ẹ̀ lẹ́yìn.
Ẹ mú wá ṣe kágbẹ́ ká lọ sí.
À ń jẹrú ẹ̀.
Èèwọ̀. A máa fi irú ẹ̀ ṣe sàárà ni.
Ó dà kò ní òun oníjẹkújẹ nígbà tó jẹ kankan rí kò jẹ́ ọmọ pọ́kadà rẹ báyìí nísìn ọ̀jẹ̀ ọ̀kadà. Ẹ dákun, kí sàárà bá mú kí láì mo nà ń gbé lọ.
Ọ̀dọ̀ àwọn afọ́jú, àwọn tí wọn ò dá.
Mo ń bọ̀.
Má yiri ẹ̀ wò, má tún wò bó ṣe máa jẹ́ nìyẹn o. Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó. Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá. Bídá bídá o. Òòṣà ni olójú méjì. Òòṣà. Òòṣà ni wọ́n.
Kí ló mìíràn pé ẹ̀rí ọkàn dá ìlànà? Ọ̀kadà tó ti gbé dé báyìí kò lóǹkà náà. Àìmọye nǹkan tó ti gbé dé báyìí, nǹkan tó ti gbé dé báyìí ní tipa. Mo mọ̀ ẹ́ dáadáa, kí ló ṣe yẹ?
Johnson, mo mọ̀ pé mi ò lẹ́rìí ọkàn, bọ̀ ọ̀kadà ilé tó ń wò yìí má dá padà fẹ́ tó ní.
Ní sùúrù, ah, farabalẹ̀. Ẹ tó máa rọ̀ ọ̀kadà yìí, ó máa tó dé báyìí sìn. Ó máa tẹ̀wó fún yín, wọ́n tẹ̀wó fún èmi náà, gbogbo wa máa jọ bí happy. Ó ti yẹ, kí ló ṣe yẹ? Lójú. Ah, kí ló ṣe tó ń ṣe báyìí?
Johnson, ṣé o pé mo bá ẹ ṣàwàdà ni? Ọ̀kadà tó ń wò yìí má dá padà fẹ́ tó ní, mi mọ bó ṣe ń ṣe mí, má dá padà fẹ́ tó ní.
Wà ó ti fẹ́ máa sound serious báyìí o. Ẹ tó lọ́kadà yẹ ẹ lè pàdé. Ìbílẹ̀ ti fẹ́ ríra yín. Ah, gbójú, kí ló ṣe yẹ?
Ṣèbí inú ayé ìlà wà, màá wọ ọ̀kadà yìí títí tí màá fi pàdé ẹni tí mo gbà lọ́wọ́ ẹ̀ tí màá fi gbọ́ ọ̀kadà.
Ní sùúrù, ní sùúrù.
Bọ̀bọ̀ kó ṣìkú bíbá ẹjọ́ rẹ bá tèmi jẹ́, mo ní mi gẹ́tà.
Wọ́n bíbá wọ́n ní sùúrù náà, ní sùúrù. Bẹ́ẹ̀ni bọ̀bọ̀ ìwà di báyìí. Ọkọ̀ ìgìràn tẹ́lẹ̀, kí ló tó ń ṣe bí bọ̀lọ̀ báyìí? Ṣé ìsìnkú ọ̀bẹ ti ní?
Òòṣà ni olójú méjì. Òòṣà.
Káre ọmọkùnrin rẹ̀, dúró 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 bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró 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 bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Ìwọ.
Bàbá.
Ìwọ.
Bàbá, ẹ ní sùúrù. Ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀.
Ọ̀dọ̀ mi ló mọ́. Ojú ẹ̀ ló rẹwà báyìí. Okay, so you are stealing for living, àbí?
No, no, sir.
Ò ń jalè jẹun. Ìwọ gba ọ̀kadà lọ́wọ́ mi. Gbóná, sọ mọ̀ pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhùn. Sọ mọ̀ pé mi àti ẹ lè pàdé mọ́. Ṣé wọ́n rò pé mo lè pàdé ẹ̀ kó àjò ní iná ní tó pàdé ẹ̀?
Ìwọ bàbá mi tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí. Kí ni yẹn kàn kọrin sí mi létí pé kí n ṣáà gbà báyìí, kí n gbà báyìí, kí n máa rí yín.
Pórí mi, ó máa máa kọrin sí ọ létí náà ni.
Bàbá, ẹ má bínú. Ẹ má bínú.
Ó máa di wèrè láfi wo wèrè létí ẹ̀ ni. Ìwọ jà mí lólè.
Kò sí wàhálà, sákà orí ọ̀kan káwọ́ kò mẹ́, káwọ́ kò mẹ́. Ẹ ò wá lè lọ bẹ́ẹ̀.
Kí ló dé, bàbá?
A máa dáílọ́ọ̀gì wàá á jẹ́ ká bọ́ síbi táwọn èrò wà. Ó ti yọ, màá gbé ọ débẹ̀. Só tí n bá ti gbé ọ débẹ̀ báyìí, máa lè pariwo, màá jẹ́ káwọn èèyàn mọ̀ pé o lè ní ọ.
Jẹ́ kẹ́ni kankan mọ̀.
Irọ́ irọ́, só mọ̀ pé kò yẹ kírun yín máa wà láyé, wọ́n á lè dáná sun ọ lẹ́ẹ̀kan náà. Ibi tá à ń lọ jìnnà, só ti gbọ́?
Bàbá.
Tí n bá ti ẹ ẹ ọ lè ọ lè ah Blackberry wo máa ká ọmọdọ̀ wọn. Ẹ máa wá táyà bẹntiró, ẹ gbé bẹntiró lẹ̀, ẹ gbé bẹntiró lẹ̀. Wọn ò ní ni wọ́n sun olè. Ah, ó ti gba ọ̀kadà lọ́wọ́ adúrú mi. Hey.
Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá. Bídá bídá o. Òòṣà ni olójú méjì. Òòṣà.
Ṣé ká súnmọ́ wọn ni àbí ká fi rírí ṣaláìrí?
Ẹ má jẹ́ ká fi rírí ṣaláìrí. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létí ẹni. Ẹ jẹ́ ká súnmọ́ wọn ká tọ̀nà ọ̀rọ̀ fún wọn.
Ah, torí mo ní cold. Hello?
But 300 lélẹ́yìí. Ẹ ṣé o. Ẹ ṣé o, God bless you.
You too. Thank you. Ah, àfi lè lóògùn bá.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ṣé kò sì tẹ́ dá mi dúró?
Kò sí rẹpẹtẹ, ọ̀rọ̀ kékeré kan la kò fẹ́ bá yín sọ. Ṣe rọ̀rọ̀ ilé ayé yìí, ó dàbí òwú aláǹtakùn tí ránṣọránṣọ kan ò ṣe mú ránṣọ. Bẹ́ẹ̀ sì ni abẹ́ tó mú fẹ́lẹ́ lọ́rọ̀ ilé ayé tó ní gbàjámọ̀ kan ò lè mú gẹrí. Ṣé wá rí ilé ayé ta wà yìí, òun lèèyàn ti máa máa ṣe bí fíyàn tó jẹ́ máa dàbí ire lójú ẹni.
Ìwọ ọmọ kékeré báyìí, òun lọ̀rọ̀ tó tóbi báyìí tó wúwo tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣó wá rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lówelówe yìí kò yé mi.
A máa láyé yín tẹ́lẹ̀. Ṣe rí omi tí pásítọ̀ gbé fún yín wípé kẹ́ máa lò yẹn, màá fẹ́ jẹ́ kẹ́ sinmi ẹ̀ fúngbà díẹ̀ torí ewu ń bẹ lórí ẹ̀ fún yín o.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣe rójú olóńgbò tí ń ti ní ni o, àmọ́ tó bá gorí ilé, ojú àtólé àtòkò. Ẹ má yẹ kọ́rọ̀ wá dàbí ariwo ọjà létí yín o. Nǹkan tá a bá yín sọ òun ni kẹ́ ẹ ṣe. Ire o.
Àwíṣẹ́ àfọ̀gbóhùn, àfọ̀gbóhùn àwíṣẹ́.
Ah, ah, Sista Dúpẹ́.
Ẹ ń fi mí rẹ́rìn-ín ni sà.
Ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí náà fọ́ ni. Ẹ ó wá ń jọba ẹni wípé ẹ̀kọ́ ń rọ́ àlá fún mi ni.
Àlá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, pẹ̀lú ọjọ́ orí mi yìí, ṣé mi ò ní lè differentiate nínú reality àti àlá? Ẹ wo, reality ni mò ń sọ, kò ń ṣàlá o. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó dáa. Pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe fún mi, ẹ ní wípé ìkan nínú àwọn ọmọ yẹn bíi 12 years.
Yes sir.
Ìkejì bíi ọmọ ọdún 10.
Exactly.
Ẹ àmọ́ báwo làwọn ọmọ yìí ṣe wá mọ̀ pé ń lo omi àdúrà lọ́wọ́ báyìí?
Ẹ wo, ìyẹn gangan ló ń ṣe mí ní kàyéfì báyìí because mi ò sọ fẹ́yàn kankan, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé mò ń lo omi àdúrà. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo fẹ́ bi yín ní question kan. Látìgbà tẹ́ ti ń lo omi àdúrà yìí, ṣé ìlọsíwájú ló ń dé bá yín ni àbí ìfàsẹ́yìn?
Ẹ wò, ká má parọ́, èmi ò rí fàsẹ́yìn kankan o. Ìlọsíwájú ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Débi pé gbogbo àwọn tó kọ̀ mí sílẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè mí padà. Iṣẹ́ mi gan tí ò lọ déédé, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ déédé báyìí. Lọ́kàn ara mi gan, èmi gan tí ń rò pé kí n mú special day tí màá wá sí ibà tí màá wá dúpẹ́ gbogbo nǹkan tó dá tó dá tó ń ṣẹlẹ̀ sí mi. Àfìgbà táwọn ọmọ yìí dé tó wá kó tí wọ́n dé tó wá ń sọ̀sọ̀kúsọ yìí.
Ẹ Sister Dúpẹ́, nǹkan tí mi kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹ má jẹ́ kí ohunkóhun kó wá borí ayọ̀ yín àbí kó wá dẹ́rù ba ayọ̀ yín tẹ́ ẹ ní àbí kó wá dàbí ní wípé wọ́n fẹ́ mú ìfàsẹ́yìn gangan wá fún yín, torí ìlọsíwájú ní gbogbo nǹkan tẹ́ ẹ kà sílẹ̀ yìí.
Bá gbogbo ẹ̀ jẹ́. Sir.
Ẹ fọkàn yín balẹ̀. Mo Fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀mí òkùnkùn gan wọ́n gbọ́ nínú ìran tiwọn. Bẹ́ẹ̀ ni, because ó lè jẹ́ wípé ẹ̀mí burúkú ló wọnú àwọn ọmọ yìí, because wọ́n ti rí ìlọsíwájú tó ń dé bá yín nípasẹ̀ omi tẹ́ ń lò yìí. Wọ́n wá fẹ́ convince yín wípé kẹ́ má lo omi yìí mọ́, kẹ́ lè bá a nífàsẹ́yìn. Àbí nǹkan tí mo sọ yé yín?
Ó ti ń yé mi, ó ti ń yé mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yín sìn, ọpọlọ mi wá bẹ̀rẹ̀ sí ní ṣí. Mo ti wá rò pé kó má lè jẹ́ pé set up ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa ìránṣẹ́ Ọlọ́run gan máa ń rí. Àwọn ẹ̀mí òkùnkùn náà gbọ́n nínú ìran tiwọn, àmọ́ kò sí bọ́n ṣe lè gbọ́n tó, iwájú báyìí ló máa máa bá wọn mọ́.
Ah, àmín.
Sister Dúpẹ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù, torí Ọlọ́run ń bẹ fún yín.
Ah, àmín, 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 àmín. Pásítọ̀, ṣe rí, èmi ti ń wò wípé tí bá ti lo èyí tẹ́ gbé fún mi, tí bá ti lò tán, bóyá màá lè padà wá kí n tún wá gbà mí.
Ẹni pé àbí bẹ́ẹ̀ ṣe ń sọkọ́ nìyẹn?
Èyí tó máa tún tóbi ju ìyẹn lọ.
Sister Dúpẹ́, ẹ wo ìta fún ìyẹn náà ti tó. Bẹ́ẹ̀ ni, ẹ wo Sister Dúpẹ́, ṣe rí Ọlọ́run bẹ fún yín. Ṣe rí ogun ayé yín tó ń ṣẹ́ díẹ̀díẹ̀ yẹn, pẹ̀lú lílo omi yìí tẹ́ ń tẹ̀síwájú nínú ẹ̀, mo fún yín ní 2 weeks, gbogbo ogun ayé yín máa ṣẹ́ pátápátá tó máa di pẹ̀tẹ́lẹ̀.
Hallelujah.
Ẹ wò, ẹ má fòyà, ẹ kúnlẹ̀ ká gbàdúrà.
Àfọ̀gbóhùn àwíṣẹ́.
Ṣé rí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe báyìí kò pọ̀. Ẹnìkan ni kò rí nǹkan kan bó ti wà, ojú ńlá alẹ́ rẹ̀ kò rí kankan, kò rí lòǹgà. Iṣẹ́ tẹ́ wàá sínú kójú rẹ̀ kan tiẹ̀ là báyìí.
Kẹsàn nǹkan tá a máa
Ẹ bá ti sọ tí ó ṣe kẹ́kàn là pín, tójú bá ti là báyìí.
Nǹkan tó máa rà, nǹkan tó máa jó pọ̀, bóyá rírí, bóyá ó ní kíkàn mọ́lẹ̀, bóyá ó ní jújù sódò.
Gbogbo tí bá jó ohun ẹbọ àtòhun ètùtù, wọn ò bí bẹ́ẹ̀ o, wọn ò bí bẹ́ẹ̀. Ah, kódà ó ti wà yìí, wọn ló ti lọ Dubai rí.
Ah, ó ti lọ Dubai.
Ó tíráfù rí.
Dubai.
Ẹ ó ti wà ní ẹ̀wà òkè lè mọ̀ polówó ni so nísìnyí báyìí bẹ́ẹ̀ tí n ta wá sí ẹni kíní ti bẹ̀rẹ̀ tọdún mélòó?
About 10, 17 years ló ti wà lórí ẹ̀.
Èwo lèdè, èwo ní gbọ̀n? Èdè olórí púpọ̀ náà sọ tán ní gbọ̀n.
Èdè ló wọn ní sọ.
Èdè wo ni?
Àwórì ní sọ.
Ṣé Nàìjíríà náà làwórí wà?
Ah, Àwórì, Àwórì lélẹ́kọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ tẹ bá ní pé wọ́n ní rapid growth gbọ́n, kò yẹ kán ju 17 and a half years lọ gbọ́n.
Madam, èyí mi máa ní sùúrù. Ṣé ikú làwa ṣe níbi ní kẹjẹ ká máa ṣe wẹ̀ yìí o?
Ibẹ̀ là ń lọ, ibẹ̀ là ń lọ. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sẹ́, action.
Ṣe rí nǹkan tẹ́ ní ká ṣe yìí, ẹja ni, kì í ṣàkàn.
Bẹ́ẹ̀ni.
Àníkẹ́ ẹ̀ lajú àfọ́jú sáà ní kẹ́ ẹ jókòó dìde ni.
Ṣé fi ṣá máa lọmọ ìké èwo ní igi?
Ẹ lọ ojú tẹ ẹ là kíákíá, kí ni kò sọ.
Táwọn tó ń gbẹnu wa sọ̀rọ̀ tí wọn bá ti sọ̀rọ̀, kò sí nǹkan táwa lè ṣe sí.
Orí ẹ̀ bàjẹ́.
Filẹ̀, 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 filẹ̀.
Ayé ẹ̀ fẹ́ bàjẹ́. Àwọn wo ló ń gbẹnu ẹ sọ̀rọ̀? Orí ẹ̀ burú.
Ní sùúrù.
Jẹ́ ìlú ọmọ ìpa lójú àlejò òmojú òmọ́ra bí oníkiní ńlá.
Ní sùúrù.
Mo ń bá ọmọ iṣẹ́ ọmọ yìí fún mi ní face to face ní ṣá.
Ìwọ máa wo bẹ̀, máa wo bẹ̀, máa wo bẹ̀. Wo bẹ̀, ah, àní ọmọ lù wọ́n sẹ́. Ẹ wo bí, wo bẹ́ẹ̀, wo bí. Ká ní SIM card tí ọba dá tí kò fa network. Ọ̀ya, ìwọ bẹ̀rẹ̀, action.
Kò sí nǹkan kan tí mi lè ṣe sí ibi tí orí ẹja bá ń lọ, ibẹ̀ náà nìrú ń lọ. Láìsí ìgbà, ọpẹ ò sì ṣẹ́gun.
Ẹ máa wọ àwọn ọmọ òfò yìí. Ìṣàwùrù ṣòwò ṣòwò fíìmù àwọn ọmọ ìgbà mi lóye.
Bóyá gbọ́ Barrister, ẹ wò ṣáwùrù létí omi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má bínú. Ẹ mọ̀ kan.
Jẹ́ sáré wọnú ilé lọ pa àwọn ọmọ
yìí. Wọnú ilé kọ́ lọ. Ẹ wọ ẹ̀mí ẹni sọ̀rọ̀. Ẹ ṣe bí ẹ 200 tẹ́yìn sọ 200,000. Ṣe bọ́ ẹ̀yin kò dání?
Ó wọ àwẹ̀ yìí.
Ó wà báyìí.
Ó wọ àwẹ̀ yìí lè gbọ́n.
Ẹ mọ̀ tá máa ṣe. Ẹ náà sàn gbọ́rọ̀ network báyìí.
Wọ́n ń gbọ́.
Ẹ deposit. Ẹ kàn wá jẹ́ ọ̀la nísìn. Ẹ kàn sáré wá. Network ẹ máa ti
Ẹ yẹ ní sùúrù, ẹ má fi lọ mí kí n má fi kọ̀ ní gbò. Pàdé làwọn máa ń ṣàjì.
Pàdé. Ṣé tó sìn ọ̀la ní alẹ́ ní tẹ́ ń ṣáàjì pàdé?
Ṣé ń ṣe olóṣèlú ṣe ń charge pàdé ni?
Èmi kò yé mi.
Ẹ wo bí ẹ lọ gbọ́ Barrister, ìyẹn Alhaji Síkírù Àyìndé Barrister olóògbé, tó bá jẹ́ ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ kájọ máa kọ́ báyìí ṣe dà pàdé là ń ṣe báyìí.
Ẹ gbé kówó lẹ̀ là ń sọ kẹ́ ẹ wá, a máa máa kájú rẹ̀ kò pẹ́ tó máa fi lajú yẹn.
Kí lẹ rí?
Kó pẹ́ ìwọ ọ̀rẹ́ mi.
Ẹ
Má ṣe báyìí wá kó wọ má ṣe báyìí.
Àwùjọ àfọ̀gbóhùn. Àfọ̀gbóhùn
Èmi ò lè ra rẹ̀ ọ̀ya bí mi ra lẹ̀ wọ́n fún mi bẹ́ẹ̀ ni mo sọ wọn.
Kí lẹ fẹ́?
Mọ́mí, ebi ń pa wá, àmọ́ tí jẹun alẹ́.
Ègbó ni jẹun pàṣàpàṣà. Òun ẹnu tó ń jẹ ò jẹ́ kí n gbọ́ nǹkan táwọn ń sọ.
Nìkan tún sọ.
Ẹgbẹ́ tún sọ, kí lẹ sọ?
Tí jẹun alẹ́.
Ilẹ̀ ti ṣú, ebi ń pa yín. Bọ́yìn sọ, ṣé àwọn ọmọ ẹ̀kọ́ náà lò nínú ewé ọ̀run àbíjọmọdé ni?
Ìdí ní pàkọ́ mánámáná kú.
Etí yín di ni. Ṣé ẹ̀gbọ́n gbá tí bàbá yín sọ pé ẹ gbọ́dọ̀ mú mi débi tẹ́ máa jẹun nílé?
Kí ló sọ pa ṣe?
Ẹ mọ tẹ́ ẹ ṣe àbí ìkànnì ọ́ ò sì dáàbò ti wá yìí. Abẹ́yìn kan lẹ̀ sọ́ra yín di ọmọ ọ̀ràn kanú lé tẹ́ ẹ̀ ń rí kú. Gbogbo tẹ́ ẹ̀ ń rí tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀ tí rí bẹ́ẹ̀ ká kúkú sọ ọ́ dowó. Ẹ má waste talent. Àwa káwọn client dé ẹlẹ́ẹ̀rí nǹkan kan.
Àárín kankan.
Ẹ rí ẹ máa lọ jẹun tẹ́ ẹ rí bẹ́ẹ̀ tí wà yìí ọ̀sẹ̀ 2 ẹ̀ ní fún jẹ kan nínú
Ìkà ló dé. Àwọ̀ ọmọ pa, àwọ̀ ọmọ káyé ọmọ bàjẹ́. Ọ̀sẹ̀ 2 ti pọ̀ jù. Wá tí ẹ sọ pé wọ́n ní jẹun fọ́jọ́ 2. Ẹ dẹ̀ máa fún wọn lóúnjẹ lọ́sàn-án ọjọ́ kẹta.
Ah, mọ́mí, ṣé ẹ kẹ́yìn náà tún máa gbè lẹ́yìn dáàdì ni?
Ṣé ò máa dì? Ṣé mi ni mo bí ìwọ ọmọ tó dàbí àwọn tó ń ṣàgbàrò? Ẹ wọ ọmọ ìbí àwọn tó ń ru pọnpọ́n. Níbo mo ti rí ẹ ná? Mi ì dẹ̀ wá rìn lóru o.
Gbogbo àtó kiri oúnjẹ ń sáìtì nǹkan.
Ọ̀tọ̀ ni. Ṣé nǹkan tó sọ fún mi ni pé orí mi ò pé mi mọ̀ nǹkan tí mò ń sọ, ìwọ ọmọ burúkú játijàti.
Rárá o, mi ì sọ bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ náà kò ń ṣẹ̀bi wa. Ẹ̀yin náà ṣàmọ̀ pé tí ẹyin ò bá fọ́, a kì í fojú kọ̀rọ̀ máa dìyẹ. Tálẹ́lẹ́ ò bá jẹ́ lè, òṣùpá kì í tọ́nà kárí ayé. Táwọn tó ń gbẹnu wa sọ̀rọ̀ bá sọ̀rọ̀, kò sí nǹkan táwa fẹ́ sọ.
Ó ṣe bàbá mi Wọlé Ṣóyínká Ọlárótìmí pẹ̀lẹ́ àwọn family William Shakespeare. Ó ṣe.
Ó ní Adébáyọ̀ Fálétí ni. Bàbá nù ẹ sáré tí ń sọ Yorùbá kábìtìkàbìtì. Gbogbo tó tún sọ nísìnyí ìgbọ̀ngbà mo ti dáyé o. Ó sọ kínní ìgbà táwọn èèyàn dé táwọn client dé.
Ẹ filẹ̀.
Ó wá sọ nísìnyí orí ẹ̀ ti dàrú.
Di òfagúnwà.
Ẹni jẹ sọ́ọ̀nù.
Ẹni sùúrù ìfẹ́ ṣọ́ àwọn ọmọ ẹ̀kọ́ ìwé di òfagúnwà ògbójú ọdẹ nínú gbórùn mọ́lẹ̀.
Àkàrà oògùn. Ẹ̀fúyẹ́ ẹlẹ́ni méje.
Tó bá rí bẹ́ẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìtọ́ ìbalẹ̀ kó padà sẹ́nu ìta bá fọ́gbọ́ lọ gbọ́gbọ́ orí ẹ̀ ti bàjẹ́.
Ò fẹ́ pẹ̀lú wọn ni. Tó bá rí bẹ́ẹ̀ sọ fẹ́ kí n pòórá ni máa pọ̀fọ̀ fún mi mò ń gbọ́. Tó bá rí bẹ́ẹ̀ kí ni ó ṣẹlẹ̀? Njọ́ tó rí bẹ́ẹ̀ njọ́ kìnìún àná kọ́ kí ló ṣẹlẹ̀?
Bó bá rí bẹ́ẹ̀ yóò mọ bó ṣe mọ ni. Àgbáríjọpọ̀ ayé ò ní jí lójúmọ́ kó má gbé oúnjẹ fẹ́ṣọ́ ọ̀dàrà. Kàkà kí oògùn má jẹun, ọmọ ajá ni ò ní rìn.
Ṣé wọ́n àwọn?
Kò ní dá fún yàtọ̀.
Bóyá ọmọ ajá ni ẹ, bóyá ọmọ ògùn ni ẹ. Ibo lẹ ń lọ? Ẹ wo eré ìbò ṣe rí. Ta ló ń tàka sí? Kò ní dá fún ìyá bàbá yín.
Ẹ gbọ́dọ̀ wọnú ilé
Ayé ìyá bàbá yín máa bàjẹ́ ni.
Ẹ gbọ́dọ̀ kò ní dá fún ìyá
Lórí burúkú ni ìyá bàbá yín. Ìyá bàbá Tí ìyá bàbá yóò bá bí bàbá yín, ṣé mi máa bí yín?
Ìyá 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 wèrè ni. Kò ní dá fún ìyá tó bí ìyá.
Ó máa ṣòfò orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti burú.
Wà bíbí kúbi kalẹ̀ nulẹ̀.
Ká ìkà ni ẹ, ìwà ìwò dá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé kó jẹ́ káwọn ọmọ yẹn bí inú lọ tílẹ̀ ti ṣú?
Wọn ò ní wọnú ilé yìí.
Wọn ní wọ̀bù.
Tó bá jẹ́ bàbá mi ló bí mi. Bí bàbá mi tí mo ti bí mi. Èmi á wá lọ pè ya alẹ́ kejì á sì wá bá mi bẹ bàbá mi. Wọ́n á wá ní sóòní síbẹ̀ wọ́n máa ní hẹ́n.
Ẹ olórí ọmọ àlè ni ẹ. Ebi torí wípé ìyá ẹ mọ̀ pé bàbá ọ̀tọ̀ ló ń gbé ẹ fún, torí ẹ̀ náà ṣe kú sí ṣọ́ọ̀ṣì. Wọ́n ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lójoojúmọ́.
Ìwọ Ó mọ àwọn tó sọ sórí bàbá mi fẹ́ wọn sọ dáadáa.
Ìwọ.
Èmi bá mi ọjọ́ ọdún ló kú.
Ọjọ́ ọdún ló kú.
Bẹ́ẹ̀ ni èmi ọmọ Wàhídì tó kú jọ ọdún. Ọjọ́ ọdún bá mi kú. Gbogbo ẹgbẹ́ ní sẹ́ Merry Christmas bàbá bàbá gbọ̀rùn lọ jẹ.
Ó gbọ́rùn lọ, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Yes.
Ọmọ òṣè kó lè dùn mí fún ẹ. O ò sanwó maternity, o ò raṣọ ọmọ, o ò ṣèkó mọ, báwo lára ọmọ ṣe máa ta ẹ̀?
Dákun ló ṣe bọ̀dá mi kọ́ ló padà sanwó maternity ẹ̀ ni. Bọ̀dá mi kọ́ ló sanwó ni. Ṣé ìwọ ló sanwó? Ìgbà tá a pe àǹtí ẹ̀, àǹtí ẹ̀ sọ pé àwọn àkùtọ̀ nù.
Ṣé àǹtí mi ló yá mi nítan àbí sọ́ni mà àǹtí mi làwọn ọmọ ẹ̀ ń jẹ́ ń sìn?
Àwọn ọmọ tá a bí nísìn ìwọ ò nínú wọn.
Ṣebí wọn náà ló jẹ́ káyé ọ̀nkù ẹ̀ dájú bó ṣe wà yẹn lọ. Ọ̀nkù ló tọmọ ẹ lákọ̀ọ́kọ́, ló tọmọ ẹ lẹ́ẹ̀kejì, àfi kó máa wà àǹkárá olórí burúkú.
Ok, àwọn ọmọ tá a bí yẹn tó bá jẹ́ pé àgbò ni wọ́n, bí wọ́n ṣe bá ṣe bí wọn ta fẹ́ tà wọ́n, ṣé ìwọ ò ní gbà àwọn owó sáǹtì ẹ̀ ò ní pín mẹ́? Kì í ṣe pé wọ́n nínú àwọn ọmọ yẹn.
Olórí arúgbó ti kékeré yẹ wo skin ẹ bó ṣe dàbí skin àmọ̀tẹ́kùn.
Ó dàbí screen kọ́kọ́ die.
Àwíṣẹ́ àfọ̀gbóhùn. Àfọ̀gbóhùn àwíṣẹ́.
Ta nìyẹn?
Pásítọ̀ Bánkọ́lé ni o.
Okay, sir.
Ah.
Ẹ ra sir.
Sista Dúpẹ́. Ẹ wà.
Wọ́n kọ́ sir.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Kí Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmọ́ báwo lẹ ṣe mọ bíbá yìí, sir?
Ah, èèyàn kan ni mo wá ṣiṣẹ́ ìránṣẹ́ fún ní àdúgbò yìí. Ìgbà tí mo dé ọ̀dọ̀ wọn ló ń jẹ́ kó máa yé mi wípé ilé Sista Dúpẹ́ ò jìnnà sọ́dọ̀ tiwọn. In fact, àwọn gan ló júwe bíbá yìí fún mi.
Wow.
Bẹ́ẹ̀ni.
Ah, that's good.
Yeah.
Ẹ wá jókòó.
Oh, thank you so much. Ṣe dáadáa ni mo bá yín?
Dáadáa ni sir. Ọ̀gá ọ̀. Kí ni kí n fi ṣe yín lálejò?
Actually, ẹ̀bùn kan ni mo wá fi ta yín lọ́rẹ. Tí n bá dẹ̀ ti fi ta yín lọ́rẹ tán, èmi máa máa padà sílé. Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ sà? Irú ẹ̀bùn wo nìyẹn?
Ìran adìyẹ kan kì í rójú kẹ́yìn ká kí yẹra. Bájá bá gbó, ẹgbẹ́ rẹ̀ á gbà. Ẹ̀gbà bá mi gba gbogbo àìsíkì tí ń bẹ lára rẹ̀ torí owó olówó léegun ná. Aṣọ aláṣọ lọ̀gá ń dàbúrà, ó dùn ní tìkùtì. Orí agilintí bá mi ti gbogbo orí tí ń bẹ lára rẹ̀ jáde.
Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó. Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá. Bídá bídá o. Òòṣà ni olójú méjì. Òòṣà, òòṣà ni wọ́n.
Irú àlábà mi wo lélẹ̀?
Ọmọ irúnmọlẹ̀, ọmọ irúnmọlẹ̀ ooo. Àkàndá Elédùmarè ni wọ́n.
Sórí, sórí, àwọn decision lórí burúkú tó máa ń make kò ní dáfẹ́ ní tó kọlà fún ẹ.
Bí kò ṣe farawé.
Àgbà tó ti kọlà fẹ́ ló ti lọ́pọlọ dó wọn tí bí mi táìmù yẹn o. Torí tí kò bá máa ṣọpọlọ ẹ, kí ló tó ṣe máa bínú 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 torí pé àwọn ọmọ ọlọ́mọ nípa àwọn ò rí nǹkan kan sáwọn tó ń wá ó ní kí n má fún wọn lóúnjẹ. Mélòó ni ráìsì agolo méjì tí máa ṣe fún wọn tán máa jẹ? Ṣé tán máa jẹun ṣé máa bínú jáde lálẹ́? Ìkà, ẹ wo bójú ẹ ṣe pọ́n.
Tó bá jẹ́ pé orí tiẹ̀ pé gẹ́gẹ́ bí ìyá gidi, nígbà tẹ́mi bá wọn máa wí wípé ọya ihun tẹ́ ẹ ṣe yìí bí mi nú ẹ̀ ní jẹun lálẹ́ yìí, ewu ò ṣe fà wọ́n wọlé gẹ́gẹ́ bí ìyá kò fún ọ lóúnjẹ.
Ẹni tó bùlà fún ẹ ò ní jèrè.
Ẹni tó kọ àwọn níwèé tó kọ níwèé tíṣà rẹ̀ orí rẹ̀ ọ̀dà.
Ìkà burúkú kò ní dá fáwọn tó kọ ẹ nílà.
Tíṣà tó kọ ẹ̀ ń wè orí rẹ̀ ọ̀dà tí ọkọ ọlọ́pọlọ pé obìnrin máa ń lọ́pọlọ ni.
Ẹni tó dábẹ́ fún ẹ kò ní ṣoríire torí ṣó yẹ kó wà nínú àwọn tó máa ṣàbíamọ́. Ṣó yẹ kó wà nínú àwọn tó máa ṣàbíamọ́?
Tẹ̀mí lọ́dà.
Wọ́n mọ mi fún kí n tẹ̀ lọ́dà.
Wàá tẹ̀mí lọ́dà.
Ará àdúgbò ọkọ mi ṣoògùn owó.
Wá pípẹ́nu fún okúrò ọ̀dà.
Ó gbọ́wọ́ sókè, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, orí ara ẹ̀ ló fi ń nà.
Bó ti wà ní Nàìjíríà ń gbá bọ́ọ̀lù lónìí, bọ́ọ̀lù yẹn lọ wò. Tí wọ́n bá ti parí bọ́ọ̀lù wọn wálé. Bọ́ọ̀ tí wàá délé lónìí tí n bá wá ná wọn ẹnì kọ̀ọ̀kan gba 12 12.
Ìkà ní ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ẹ
Wọ́n lọ wo bọ́ọ̀lù bẹ́ẹ̀ lánàá.
ṣé wọn Nàìjíríà gbá bọ́ọ̀lù lánàá?
Nàìjíríà gbá bọ́ọ̀lù.
Ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù lónìí kan ní wọ́n fi lọ. Wọ́n
Jọ kò yé mi nísìrò. O jókòó straight báyìí, o wá wẹ́sẹ̀, o curve báyìí.
Mo fẹ́ fẹ́ gbẹ́ lélẹ̀ ni
Àwọn fẹ́ tójú oorun lójú kú. O fẹ́ ti padà dé pa àìsàn nìyẹn bó ṣe wà yẹn.
torí fún kí nìyẹn.
Fún kító. Wo má try mi o. Ìlì kan tí mo ní láyé lọ́rùn látìgbà tí mo ti ṣìfẹ́.
Torí wípé husband of my youth, olórí burúkú kan ní, you are a serpent in my life.
Má sọ tún wọn tó bá sọ kí n máa gbọ́.
Ejò ní ẹ láyé mi, serpent, Lucifer, irun.
Ọmọ méjèèjì náà
Ìlọ burúkú tí n bá mú ibi yìí nìyẹn, tí n bá gbá mọ́ ẹ lẹ́nu, ètè á wú. Táwọn aládùúgbò bá ní kí ló ṣe wà parọ́ mọ́ ṣe gèdè.
Ẹrù kúkú gbà mọ́ mi láwùjẹ, ọmọ pé agolo mílíkì.
Mi ò ní pa ẹ́, èmi ò ní pa àpasáyé ni mà orí tèmi bàjẹ́.
Bẹ́ẹ̀ni, àbí nǹkan tiẹ̀ ni má fọ́ etí ẹ o.
Wà fọ́ etí mi.
Má gba ojú ẹ mú kiri.
Ìtorí ẹ náà ló ṣe lọ fẹ́ mi, ètè ló ṣe lọ ṣé bó o tàn mí fẹ́ ni.
Ọ̀dà ọ mọ̀ mi sá.
Ta ni ẹ?
Ojú ẹ̀yọ̀ kan tó bá gbẹ wo ojú rẹ̀ ó yí bò ní.
Èmi, o fẹ́ jẹ ìyà, o fẹ́ sunkún sùn lálẹ́, o fẹ́ sun oorun gallop, o fẹ́ ké.
Sọmọ tó ń sọ sá.
Ah, woman beater ni ẹ. Èmi gan máa ń bìtà. Orí èmi.
Orí ọwọ́ òsì wo lọ náà?
Ṣé mọ̀ pé ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀?
Ọwọ́ òsì wo lọ náà?
First attack ni.
Ọwọ́ wo lọ náà sí mi? Dúró mi tó wá ẹ. Mo ní kò yá. Ìwọ.
Olóbùkún.
Ìwọ.
Ọgbà mi wá. Tí bá fi mi. Ó ṣe fẹ́ burú.
Ọ̀dà bàrà bò mí. Ọ̀dà bàrà bò mí.
Ẹ wo orí wèrè. Ẹ wo orí ṣe wá fẹ́lẹ́ báyìí láì ṣe wúlù.
Ṣé bẹ́ẹ̀ rí báyìí? Ṣé bẹ́ẹ̀ rí ìyàwó?
Orí ẹ ìyàwó wo?
Ẹ bẹ́ẹ̀ ṣe ìyàwó rẹ̀ báyìí.
Ó yá gbẹnusọ.
Ó yá dé lórí mi.
Gbẹnusọ. Dákẹ́.
Dé lórí mi.
Dákẹ́. Wọ̀ mi fún mi.
Ṣé wọ́n máa fún mi Tí mo bá ti fún mi àgbẹ̀dẹ sí kó tó ọgbọ́n màlẹ́ ní.
Ogun mú láti jọ́ tí mo ti fẹ́. Kékeré yìí mi lè
Eyín ẹ̀ máa gádà. Wà á bá mẹ́tì. Bá mẹ́tì.
Ah, ilé ni mo wà báyìí o, torí mò ń attend sáwọn church members kankan.
Ok, ẹ send address ọ̀dọ̀ yín, màá wá bá yín bẹ̀. Ok, mò ń bọ̀ nsìn.
All right.
Ẹ̀yin ọmọ ikọ̀ rẹ̀ ni.
Àwa náà ni.
Kí lẹ wá ṣe ládùúgbò mi yìí o? Adékèmí, ṣé kì í ṣe school ló yẹ kẹ́ wà this time of the day?
Ah, school. Àtàlẹ́ àná má lórí tí ń tiwa kiri. À ń bá tiwa lọ lórí tó darí wa sọ́dọ̀ yín.
Wọ́n tún rán yín sí mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan mi pẹ̀lú ẹ̀yin ọmọ ìyá tẹ̀mí òkùnkùn tó ń rán yín kiri kẹ́ máa ríran òfò káàkiri? Ṣé kò sí nǹkan mi pẹ̀lú yín? Tẹ́ ẹ bá fẹ́ kí iná Ọlọ́run jó yín, ẹ kó ṣe yín kẹ́ kó kúrò bíbá kí n tó ní káwọn ọlọ́pàá wá gbé yín. Ó máa lọ tì yín mọ́sẹ̀ bí ẹ ṣe ń wò báyìí tí ẹ ń wò bí olè. Máa ní kó lọ tì yín fún bíi 7 days. Káwọn tó ní kó máa wá yín káàkiri tí wọ́n mójútó yín tọkọ̀ fi yín sílẹ̀ kẹ́ máa rìnrìn òṣì káàkiri, kẹ́ máa rìn kirikiri tí ó ń jẹ́ kẹ́ máa rìnrìn òfò, kẹ́ máa rí vision wèrè. In fact, ẹ kó ṣì kẹ́ kó kúrò bí.
Àwa ká kó sì dànù, kò sí wàhálà. Àmọ́ tẹ bá lọ bá pásítọ̀, àlátẹlámọ́jú èní ó máa ṣe.
Wọ́n tún fi àlá tí mo lámọ́júmọ́ èyí, wọ́n tún fi hàn yín.
Bó ṣe máa ṣe nìyẹn.
Ah! Ó dà pé ẹ̀mí òkùnkùn tó ń darí yín tó jẹ́ kẹ́ máa ríran òfò wọn ò fẹ́ dẹ́yìn lẹ́yìn mi. Kí ni mo ṣe báyìí? Kí ni mo rà ń gbà yín?
Ẹ̀mí òkùnkùn kẹ̀, àwa. Ẹ̀mí òkùnkùn ò sí lára wa. Ẹlẹ́dàá màmá yín tó kú gẹ́lẹ́ nígbà tí wọ́n bí yín tán, òun ni ò fi yín sílẹ̀. Màmá yín fẹ́ràn yín gan-an. Òun lẹ́lẹ́rìí pé ṣe fi wá ṣe sábàbí fún yín kẹ́ má bàa jẹ̀sán fi ayé.
Bẹ́ẹ̀ni, ṣé rí pásítọ̀ yín yẹn, ọkọ̀ fi ṣe pásítọ̀ bojú ni. Ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n, iṣẹ́ ọwọ́ wọn ó dúdú ju ọ̀gànjọ́ òru lọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gbà á gbọ́ o, ẹ̀yẹn má lọ bá wọn báyìí, bóyá ò ní fi kọ́ dà yín láàmú.
Ẹ wo ebi ń pa wá o, ẹ dẹ̀ máa nídìí láti dáná fún wa. Àbí ẹ fẹ́ ká wọlé yín? Àwa ò níbi kankan tá a máa ṣe fún yín o.
Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó.
Mo yóò gbé kọ́ mi. Kò gbé kọ́ mi. Ṣé bóun ló sọ fún mi pé òun ti ń bọ̀? Pé kí ni tí mo gbé lé? Má kó bá mi o, má kó bá mi o. Try number.
Òòṣà ni olójú méjì. Òòṣà, òòṣà ni wọ́n.
Ọmọ yóò máa tún gbé.
Ọmọ irúmọlẹ̀.
Ọmọ yóò máa tún gbé. Irú wàhálà wo ẹ ẹ ẹ ẹ ẹ ó dáa, ó dáa o. Má fi tiẹ̀ kó bá mi o. Má fi tiẹ̀ kó bá mi o.
Àwíṣẹ́ àfọ̀gbóhùn.
Pastor Bankole.
Àfọ̀gbóhùn àwíṣẹ́. Ọ̀gángan lálákè sọ. Má yiri ẹ̀ wò, má tú wò. Bó ṣe máa jẹ́
Àwọn màá ló tún pè mí.
Ṣé bá sọ fún yín, ẹ ṣáà gbọ́dọ̀ gbé e.
Wọ́n máa Ti di bíi 31 missed calls báyìí.
Ẹ ṣáà máa gbé.
Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Téèyàn fi lè máa pè yín bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan wà nídìí ẹ̀.
Ó ti wá hàn kedere báyìí pé ọwọ́ ti wà nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Ẹ fọkàn balẹ̀, kò ní séwu. Ẹ dẹ̀ ṣe ohun tó ń jẹ tẹ fún wa.
Ọlọ́run máa ṣàánú mi.
Ìwọ kọ́ ló ní kí n má fún wọn lóúnjẹ ni.
Ẹ ṣe tó wáyé kọ́ mọ́ sákò ní látàná torí oúnjẹ.
À ń pariwo lórí oúnjẹ.
Abiru kí ni gbogbo àdánwò bá Ọlọ́run mọ́mọ́ fi tí mo bá.
Bọ́dá Adégbìtẹ̀, àwọn ọmọ mi tó wà lọ́dọ̀ yẹn ní pé kán máa bọ̀ nílé.
Àwọn ọmọ yín lọ́dọ̀ mi?
Dọ̀tun àti Fẹ́mi.
Kó sáà ọmọ yín lọ́dọ̀ mi. Ẹ má bínú, ẹ ṣe máa béèrè àwọn ọmọ yín lọ́dọ̀ mi, ṣé máa sọ́dọ̀ mi tẹ́lẹ̀ ni?
Irú ọ̀rọ̀ òsì wo ló fi ń dá ìyàwó mi lóhùn? Ó bi ọ́ léèrè ọ̀rọ̀ pé àwọn ọmọ wà lọ́dọ̀ ẹ̀, ọ̀wá pé sọ́mọ wà lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Ṣé àwọn ọmọ ẹ̀ wá tí wọ́n ń wo tẹlifíṣàn lọ́dọ̀ rẹ tí ó sì mọ tí wọ́n bọ̀ nílé?
Láti ìgbà wo ni èyàn ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, wọn á sọ́dọ̀ mi mọ́ láti ìgbà yẹn náà.
Ó ti pẹ́, òsì wo ló wá ń bá ìyàwó mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àgbánákí bẹ́ẹ̀ni sọ̀rùn, mo tó jára mi gbé o. Ó rí wípé mo dákẹ́ mi ìsọ̀rọ̀ ṣòro pé mo gọ̀ ni. Kí ló dé tẹ́ pé o ò mọ ibi tó ti máa ń sọ̀rọ̀ náà? O kì í wo mood, o kì í wo tone, o kì í wo ipò téèyàn wà, wá kàn lanu gbàgà wá sọ̀rọ̀ ṣàkàṣe. Tó bá wa ìlà sí ojú ẹ̀, ṣé wọ́n wa ìlà sọpọlọ ẹ̀?
Ṣébélé tí ń sọ̀rọ̀ ìdá ni tó ń sọ̀rọ̀ sí ọ.
Keep quiet! When I'm talking, you keep quiet. You shut up. I'm your wife. Keep quiet. Idiot, goat, baboon.
Exterior, exterior la máa wá.
Eh, interior ni, interior ni. Ṣé o mọ̀ wípé olóore wa ló dúró yìí? Wọ́n kọ́ mọ́ wa sí ọ̀dọ̀ láti àná. Wọ́n bá wa tọ́jú wọn. Wọ́n sọ̀rọ̀ jàtijàti sí wọn. Ẹ jọ Mr. David tẹ mo kì í lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi kọ́ àwọn ọmọ mi tó wà lọ́dọ̀.
Ọ̀dà kó sáà káwọn ọmọ wa.
Ẹ wo nǹkan tí ò ń ṣe tí ayé ò ní tì mọ́ yín. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Àwọn ọmọ yín ò sí lọ́dọ̀ mi ń ṣe olóore, kí ló dé ń ṣe báyìí náà? Ẹ má kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́.
Ṣé mo sọ mọ́ lọ?
Ẹ gbẹ́nu sọ̀hún tẹ́ ṣe irun gbọ̀n bí tòbú kan. Ẹ rí i pé mo bú ọkọ mi fún yín sí. Ẹ rò pé mo nọ́mà mo gbádùn. Ẹ bá mi kọ́ àwọn ọmọ mi. Ṣẹ̀ṣẹ̀ wọn rí ṣá.
Ìwọ ń lọ ń bá mu gbó.
Bọ̀dá ẹ súnmọ́ bí.
Wo igbó mímu máa yá àyàn wèrè.
Ẹ bá mi àwọn Dọ̀tun àti Fẹ́mi dà.
Ọ̀dà kan mọ̀.
Ẹ ń wòran ni ẹ.
Kí ni mo ń wò lọ́ba o? Ṣé o lè káwọn ọmọ bọ́ta ni?
Àbí?
Àbí sọmọ jọmọ ajá ni?
Ẹ wo, ẹ má wo.
Sọmọ ajá là ń sọ ni?
Súnmọ́ yé padà.
Dákun sọ́bí tọmọ bá wà jàre. Àwọn ọmọ wa wo tẹlifíṣàn, wọ́n wá da abẹ́rẹ́ sọ́dọ̀ ẹ̀.
Ẹ wo, ẹ ti fẹ́ jẹ́ kó ní mi máa yí o.
Orí ẹ̀ máa yí lásìkò.
Kó yí náà ni.
Mo kọ́ tẹ̀ ń sọ fún mi yìí kò yé mi o.
Bá mi kọ́ Fẹ́mi àti Dọ̀tun ò tí mọ̀ kankan.
Ìyá àti bàbá bọ́ de àwọn ọmọ káàkiri, ọwọ́ ń pa pàtẹ́wọ̀ rẹ̀.
Ok, ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, ó ti yé mi, ó ti yé mi. Kí má parọ́ fún yín, ọ̀dọ̀ mi wọ́n wà. Ọ̀dọ̀ mi wọ́n wà, ọ̀dọ̀ mi wọ́n wà.
Kí wàá ló ń ṣe rádaràda sí?
Mo kàn fẹ́ prank yín.
Látàlẹ́ àná, sẹ́kọ̀ọ́ yẹ kí wọn náà nìkan wálé.
Ẹ má bínú, ẹ má bínú, orí mi ò pé ni. Mo ti wá pàdé, mo fẹ́ prank mọ̀ kí n máa padà get. Ṣẹ̀gẹ̀, but ẹ wá nìkan tá a máa sọ, ẹ wá báyìí.
Kí ni wọ́n sapá ṣe?
Òun dà.
Kí ni?
Kíni kíni? Ó ti jẹ́ kó lọ. Ó ti jẹ́ kó lọ.
Kí ta ni lọ? Ṣé mo sọ fún pé olórí ibú ni? Dáná, kí la fẹ́ ṣe báyìí láyé mi? Kí mo fẹ́ ṣe báyìí?
Kò sọmọ lọ́dọ̀ ẹ lóòótọ́.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Ìgbà tá a ti fẹ́ dàbí pa fẹ́ kó máa rúgà, ọmọ kó jẹ́ pé ọmọ wà lọ́dọ̀ á ti lọ.
Wèrè wá yọra ẹ̀. Sọ wáyé kéèyàn bọ́ ọmọ wí kọ́ ọmọ ó sì máa wà lé látànà.
Tó òun náà mo rú àwọn ọmọ tó bí wọ́n ti jẹ́ kí n ṣe ráìsì fún gbogbo ilé òní ṣe.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn jọ ọmọ ọkọ. Tí kìnìún bá kó inú igbó, ọmọ tó jẹ́ tiẹ̀ máa wà lọ.
Ebó òrìṣà náà láàfin. Bọ́dà àfin tó wà ń bẹ̀ yẹn jẹ́ ká lọ bí wọ́n bóyá wọ́n rí wọn.
Àfin tí òrí rẹ̀ máa rí ọmọ.
Ìyá wo já béèrè, a máa try luck wa náà.
Àfin.
Kí ni tó ń sọ ìkíni ló ṣẹlẹ̀?
Ọmọ yóò gbé kọ́ mi ni. Ọmọ yóò gbé kọ́ mi. Kò gbé kọ́ mi.
Kó má lọ jẹun tí mò ń ro. Àbí ó ti fi àwòrán rẹ̀ sínú kòkò ẹbọra?
Bàbá mi fi sínú kòkó ẹbọra nìkan mo fi tẹ́lẹ̀ ni. Ọmọ ìfúnra rẹ̀ ló sọ fún mi pé òun ti ń bọ̀. Mo pè lórí fóònù, ó sọ fún mi pẹ̀lẹ́nu ara ẹ̀ wípé òun ti ń bọ̀. Kó tó yẹ kí n ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Ayé o! Ọdún sẹ́yìn títí ọdún òbọ́dún, oṣù rìnrìnrìn oṣù okòṣù lọ́nà, ọmọ kéékèèké pàtètè kú wọn bá rí wòwò Ọlọ́run dífá fún Ògún oníjà òle.
Bàbá ìtẹ́ ń sọ yìí ń dẹ́rù bà mí.
Èyí tí wọn náà fi ṣeré ìlágbára. Wo bí kí ni aago sọ lọ́wọ́ rẹ̀ ń bẹ̀ ọ̀nà?
Wọ́n tẹ̀tì la bàbá yìí.
Tó dífá fún pé aago 2 ti fẹ́ lù.
Bẹ́ẹ̀ni.
Mo fi dá olójú tí ó bẹ̀rẹ̀ da aago 3 ó yà wèrè.
Ah, bàbá ẹlẹ́dàá mi kọ ewu ní ti wèrè mi, bàbá ẹ má gbọ́dọ̀ wèrè wọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀nà tá a máa fi rọ́mọ yìí òun ló yẹ ká máa wá báyìí. Ó dà, ẹ̀yin alágbára ní bàbá.
Mo mọ̀ pé ó dá mi lójú pé ẹ lágbára. Ẹ bá mi ṣe nǹkan tí a máa fi fa ọmọ yìí wálé ọ̀dọ̀ mi, tá a máa fi ṣe nǹkan tá a máa ṣe tí gbogbo nǹkan tó wà lẹ́yìn máa kúrò.
Ó ṣe kúkú kọ́ mi ní tí ń ṣe.
Bàbá mi lè kọ́ yín níṣẹ́ yìí.
Ó lè kọ́ mi. Àìdọ́rú ẹ̀ wò. Èyí tá a bá ṣe lóru àgbọ̀dọ̀ sí lọ́pàá. Béèyàn bá ṣe lọ́pàá ọmọ pọ́pọ́ pààyàn sórí kò tí ì jìnnà. Ẹni gbẹ́ kòtò gbẹ́jì ẹni kó sí náà ò dá lápá. Wo bí gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ, ẹni mojú sokùn náà ni ó mà ti tu. Lọ́ọ̀rẹ́ wọ́ ọmọ òun kó rí i pé òun ló bá lájọṣepọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ní tí mo pé ó ṣe òun náà ló ṣe.
Bàbá.
Ó yà wèrè.
Ah, bàbá, ìṣàánú mi má jẹ́.
Ó ti ń dúró.
Ah, bàbá.
Kí ṣe bí ọ̀rẹ́ mi tòkì ọ̀hún, ó ti ń dúró. Ọ̀rẹ́ mi tòkì ọ̀hún.
Ẹ wọ̀ agbẹ́dọ̀. Ah, iná ò ní jókòó wọ sáré.
Èmi ni, èmi ìyá ẹ ni.
Ẹ̀yin ni ìyá ta ni?
Ìyá tí wọ́n rí yẹn, ó jọ ẹni tó lè bírú mi lọ́mọ.
Kí ló ṣe ìyá yẹn?
Àṣé bí mo ṣe máa tó yìí, mi ní mọ màmá mi ni, màmá mi ò ní ké náà.
Ìyá dáadáa ni màámi o, ìyá alálùbáríkà, ìyá tó fi ń tọrọ ìyá.
Màmá ni màmá mi, màmá ni màmá tí mo ní, òbí ló bí tí mo ní. Àwa dájú ni àbí wọn ò bí àwa re, àbáwò níyà.
Bí mo jìyà lórí ìwọ àtẹ̀gbọ́n ẹ pé kí n lè jèrè yín ni. Mo dẹ̀ wá síbẹ̀ ó jiná tán. Ẹ fẹ́ kí n jẹ́ ń bẹ́ kí mo ṣe fún yín.
Ẹ rọra.
Báyìí sí ìwọ ṣe jẹ́ sí.
Ọmọ wọn ni mo jẹ́.
Ẹ jẹ́ ṣú pé ìyá yẹn ló bí yín.
Sórí gànàkú tí ìjàpá wa fi gbé ike wọlé, òun náà ló máa fi pọ̀n jáde.
In fact, ẹni tí ò bímọ gan pàápàá kò yẹ kó lè tó yìí.
Ẹ̀bìtì tó ti dágbére ilẹ̀ ni.
Bọ̀dá mi.
Ẹ̀gbọ́n mi, inú ń bí mi.
Àmọ́ kí ló dé?
Ìyẹn ni wípé ẹ̀yin méjèèjì ẹ dájú gan lọ́mọ. You guys are so heartless.
Well, o lè máa sọ̀rọ̀ báyìí torí pé o understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé kìí ṣe pé bóyá mummy iṣẹ́ yín lẹ́sẹ̀ kan?
Ṣé òkú máa ń ṣẹ̀yàn ni?
Wọn ò tí ì kú.
If love can be as sweet as honey, then a mother's love is sweeter.
Orí sọ o pé ọ̀tọ̀ níṣẹ́, ọ̀tọ̀ làlùbáríkà.
She didn't cry, she didn't plead, just watched the sky unweave. It seems the marketplace was.
Ẹ̀yin ará àbà, ọkọ̀ ìlú kádàrá ti ń lọ o.
Ẹ jẹ́ lọ, ìlú kádàrá mò ń lọ.
Kì í ṣe wọ.
Ẹ jọ̀ọ́, ọ̀dọ̀ owó ni mò ń lọ.
Owó.
Arábìnrin, àwa gangan ni olùfọkàntán o. Àwa la lè tọ́ ọ sọ́nà ibi tí oríire rẹ wà.
Wá ìrànlọ́wọ́ lọ ná.
Bẹ́ẹ̀ ni, nítorí pé omi là ń kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn.
Nígbà míì, olùrànlọ́wọ́ àti olóore wọ́n lè wà lọ́kùnrin, wọ́n lè wà lóbìnrin.
Á jẹ́ wípé nǹkan tí ò jẹ́ kí iṣẹ́ mú mi dọ́dọ̀ yín nìyí.
Ẹ́ ìrégbè bọ́ lọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wò mọ̀ pé ìrégbè afọ́jú ẹni ṣòfò ni wọ́n? Bọ́ ọba ìsunrun ìṣẹ́jú kan, oorun ọdún 12 ló ti sun.
Kí ló dé? A kì í sáré kọjá amọ̀nà ẹni. Èmi ni amọ̀nà rẹ̀.
Sórí ìrégbè kínní àti ìkejì rẹ̀, irinṣẹ́ ìdádúró ni wọ́n, ìfàsẹ́yìn, ìdénímọ́lẹ̀ sójú kan. Wọ́n lè sọ ìrìn àjò ọjọ́ kan di 30 ọdún mọ́ ọ lọ́wọ́. Bó o bá ṣọ́ra, wọ́n á tún yẹ̀mí rẹ̀ lẹ̀ sórí ìrìn àjò náà.
Kí èèyàn tó dé ibi ìṣeré rẹ̀, ó di dandan kó ṣiṣẹ́, kó sì ní ìgbìyànjú.
Ṣé bí wọ́n ló lóò fẹ́ bá mi ní nǹkan kan pọ̀ mọ́?
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo?
Ṣé o ti wá rí wípé fúnra ara rẹ ló fi ọwọ́ ara rẹ ti àlùbáríkà dànù?
Pastor.
Jídé, báwo ni?
Ẹ káàsán sir.
Yeah. Jọ mo ní ìdí kó bá mi track èèyàn kan báyìí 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 báyìí.
Huh?
Kí ló ṣẹlẹ̀?
Sir, ikú tó ṣẹlẹ̀ ni pé laptop tí mo fi máa ń track yẹn, ó ti ní fault, ó ti bàjẹ́.
Wàhálà wà o, because ẹni tí mo fẹ́ kó bá mi track, Tí n bá rí track in the next few hours, nǹkan tó le gidi gan ni o, ó le gan o, ó le o. Sókè la lè ṣe gangan, ọ̀nà àbáyọ wo ló nílẹ̀, báwo la ṣe lè go about it?
Ok, ó bá ní kó bàjẹ́ sá. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń pé màá lo laptop ọ̀rẹ́ mi kan.
Okay.
Màá fi track ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń pé ẹ send number ẹni ẹ sí mi lórí WhatsApp. So màá lè fi bẹ̀rẹ̀ iṣẹ́. So tí bá ti get gbogbo information, àwọn details yẹn, màá forward ẹ̀ sí yín.
Kò sí wàhálà. Ẹ bọ̀ tí bó wà nílé ẹni yẹn wà kí n sáré gbé ẹ lọ.
No sir, ẹ má ṣe ọ̀nà side Adégbàyí yẹn ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà ibẹ̀ yẹn ò dáa fún àwọn mọ́tò yín tó tún lọlẹ̀ báyìí. So ẹ má ṣe ọ̀nà. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, máa gbọ́kadà lọ bẹ̀. Ṣó yé yín, máa lọ bá. So, I promise, ẹ má worry. No be today.
Send àwọn information yẹn.
All right, sir, no problem. No problem. No problem, sir. Yes, sir. Kẹ́ take care ara yín, sir.
Ah, ah. Ṣé mọ́tò pásítọ̀ wa kọ́ leléyìí ni? Àwọn náà ni. Dádì, ah, ẹ káàsán sá o.
Sister Mofiyin.
Ẹ káàsán sá. Ah, mo ṣáà ń sọ náà pé mi gbọ́dọ̀ dá mọ́tò yín wọ́n tì. Kí lẹ wá ṣe ládùúgbò wa?
Ẹ iṣẹ́ ìránṣẹ́ ni mo wá ṣe o.
Ah.
Wọ́n mọ̀ bá àdúgbò ilẹ̀ ìgbé.
Àdúgbò mi nìyí. Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Next time tí mo bá ti wá sí àdúgbò yìí fún iṣẹ́ ìránṣẹ́, màá make sure pé mo yálé.
Ah, inú mi á dùn o, inú mi á dùn pé ẹ wá sọ́dọ̀ mi. Ẹ rọra sà, ẹ kú iṣẹ́ Olúwa sà. Yes sà. Ah, ẹ ò dádì, ẹ gbàdúrà fún mi ní ìtẹ́ tí ẹ wá sádùúgbò mi.
Ó dà. Ní orúkọ Jésù, bàbá mímọ́, ọmọ mímọ́, àgbé ọ̀gá. A fi ọmọ rẹ lé yín lọ́wọ́, Olúwa gbàdúrà fún ọmọ rẹ. Agbára tó ń bẹ ní òkè, Olúwa fi ṣiṣẹ́ ìyanu nínú ayé ọmọ rẹ. Mo fi iṣẹ́ tí ọmọ rẹ ń ṣe lé yín lọ́wọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọba tó ń ṣe ìyanu ní gbogbo ìgbà. Olúwa, iṣẹ́ ìyanu rẹ èyí tó fi ń jẹ́ Ọlọ́run, Olúwa gbé ṣe nínú ayé ọmọ rẹ. Àní iṣẹ́ ìyanu èyí tó fi ń jẹ́ Ọlọ́run.
Àwíṣẹ́ àfọ̀gbóhùn, àfọ̀gbóhùn àwíṣẹ́. Ọ̀gángán.
Jídé ti send location. Sáré forward ẹ̀ sí MK báyìí. Ọmọ yìí máa fi tiẹ̀ kó bá mi o, máa fi tiẹ̀ kó bá mi. Hello MK. Ṣé o ti rí location tí mo send sí ẹ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ síbẹ̀ nísinsìnyí, kẹ́ lọ bá mi gbọ́mọ ẹ wá. Ẹ lọ bá mi gbé wá o, nísinsìnyí ni o. All right, mama expect call ẹ o. Okay. Ah, mo dẹ̀ fẹ́ kó bá mi. Ó dẹ̀ fẹ́ kó bá mi. Ó fẹ́ pa mí. Àwọn àfi gbé wá nísìnyí. Má lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Ó mà ti ṣe díẹ̀ tí ẹ̀yin méjèèjì ti wà lọ́dọ̀ mi. Ṣáwọn òbí yín ò ní ti máa wá yín káàkiri báyìí?
Ẹ wò ó, kékeré mà ní tàwọn òbí wa. Èyí tó ṣe kókó báyìí ni wípé kí ọmọ má tọwọ́ oníkọlà kú, ká ṣe ohun tó wà nílẹ̀ láṣeyè bí alákàn tí ń fo epo láfọ̀yè.
Kí ló ṣẹlẹ̀?
Kélédùmarè má fi sọ̀rọ̀ wa wò. Àbámọ̀ dá. Ká má dàdọ́rùn mo ti dá o. Gbọ́ ìkìlọ̀ o. Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó.
Kí ló wá fẹ́ ṣe sí tí wọ́n sọ pé orí báyìí ń sìn?
Kò yé mi o.
Ah!
Abẹ́rẹ́ tó bá jábọ́ sínú alagbalúgbú omi kan kì í di rírí.
Òkúta tá a bá jù sínú aginjù, ó dohun àwátì. Aláǹtakùn ayé ò bá a takùn dọ́indọ́in dí wọn lójú kọ́ má lè rí wa.
Ẹ ṣe kí ni? Ẹ rí bẹ́ẹ̀. Ẹ ṣe ẹ dẹ̀ ti tú gbogbo inú ilé yẹn, ẹ ti wọ everywhere, every nook and cranny nínú ilé yẹn, gbogbo ẹ̀ pátápátá lẹ ti wò. Ah. Ok. Ẹ mò ń bọ̀, máa pẹ́ padà, máa pẹ́ padà.
Jídé sọ fún mi pé location yẹn gangan ni. Hello Jídé. Afa location tó send sí mi tí mo send sí wọn, wọ́n sọ pé wọn ọ̀rẹ́ ni yẹn bẹ̀. So òun confirm fún mi pé ẹni yẹn ṣì wà ń bẹ̀. Ó sì wà location tó send sí mi yẹn. Bó wáyé táwọn tó lọ bẹ̀ ṣe wá sọ pé kò sí. Wo báwo o ṣe o ṣe o ṣe, thank you, thank you. Ah, dáhùn báwọn guys yóò mọ̀ ṣe o. Àbí nígbà tí Jídé sì confirm fún mi pé ẹni yẹn ṣì wà bẹ́ẹ̀. Fúnra mi máa ní láti lọ. Fúnra mi máa ní láti lọ. Irú rádaràda wo leléyìí náà? Èèyàn kan ṣo péré ni mo ní kó lọ mú wá, wọn ò rí mú wá. Tó bá jẹ́yàn mẹ́ta ni mo ní kó lọ mú wá ńkọ́? Àbí kí ni gbogbo eléyìí náà? Ah, kéèyàn gbéṣẹ́ kékeré fún wọn kó má lè ṣe é.
Ẹ ó yá, mo ti jẹ yá ace. Ó yá, mo ti jẹ yá ace. Mo ti gbé second bẹ́ẹ̀. Ó yá, mo ti gbé second bẹ́ẹ̀.
Ẹni sùúrù, Pásítọ̀ Bánkọ́lé kọ́ nìyẹn.
Ah, Pásítọ̀ Bánkọ́lé báwo? Sórí.
O dàáyọ̀ mọ̀ tó bá ti jẹ́ báyìí ojú ẹ̀ máa ń di ni. Ṣé o mọ Pásítọ̀ Bánkọ́lé ni? Pásítọ̀ Bánkọ́lé tó máa ń ṣe program lọ́nà mílà lórí rédíò lójú.
Lórí rédíò. Charlie, Charlie, my pastor, pastor, pastor. Ẹ má pariwo. Ẹ má pariwo. Ah!
Ṣé mọ̀ mí?
Àmọ̀ yín jù, àmọ̀ yín bàjẹ́ bàjẹ́ bí wèrè.
Irú èèyàn wo lẹ rò pé mo jẹ́?
Pásítọ̀ eré ní ìnà, ẹ máa ṣe program lórí rédíò.
Ẹ mọ̀ pé èèyàn burúkú.
You don't mean it.
Èèyàn rádaràda. Àwọn tí ò ní làákàyè. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin kò rò pé èèyàn gidi ni mí, ń ṣe èèyàn gidi. Ṣó dìgbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní fẹnu sọ nǹkan tí mo ti ṣe kẹ́ tó mọ̀ pé èèyàn burúkú ni mí? Ṣé bẹ́ẹ̀ ṣe rí mi, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé èèyàn burúkú ni mí? Ẹ mọ̀ pé èèyàn burúkú ni mí àbí? Ó dà, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi fún yín.
Ibà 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 gúdẹ ibà gúdẹ ibà gúdẹgúdẹ ibà olórí ẹyẹ tí pé lẹ́dùnmọ̀rè ṣáájú, ibà jagunmalè tí ń bẹ lóde ìsálú ọ̀run. Ẹ̀yin lẹ pítà jẹ́ Adó, ẹ pítà jẹ́ Ọ̀tà, ẹ pítà jẹ́ Ifẹ̀. Ẹ lókè mi òròmọdìyẹ lèmi kó àìmọ̀rúkọ orò kóró tún pani jẹ. Mo ṣèbáyín lónìí o, ẹ jẹ́ ojú mi ṣe o. Àdáṣe ní ìhun mọ ibà ò gbọ́dọ̀ ń ọmọ ènìyàn. Èyí tí mo ṣe lónìí ẹ má jẹ ohun mi o. Ǹlẹ́ o pàìtọ̀, ǹlẹ́ wo awọ́rò tá à ń sọ̀rọ̀ rè. A ti parí rẹ̀ sórí nítorí tí ń bẹ lọ́wọ́ mi, ibẹ̀ la parí gbogbo ètò awọ́rò òun, ibẹ̀ la parí rẹ̀ sí. Sọ́ra awọ́rò tí ń bẹ lọ́wọ́ mi, aago 1 òru gẹ́rẹ́gẹ́ lọ́lọ́ rèé rì sí ìjọ rẹ̀. Bọ́ ọ bá wá rí ẹsẹ̀ gìrìgìrì yẹn wọ́n lọ́nà ọjà, ojúmọ́ òní wọ́n kẹ́ẹ̀dá láàyè kan máa wà tìjẹ. Gbogbo èèyàn ní ọmọ ìyá nínú ìjọ rẹ̀, èrò wà pọ̀ bìbà. Bó bá lè rí sórí tí ń bẹ nínú rẹ̀, bó bá ṣe ń jẹrà tí ń yí ọ̀dín báyìí, bẹ́ẹ̀ lè rò ó ṣe mọ wọ́ nínú ìjọ rẹ̀. Èrò ò ní dín bẹ́ẹ̀, èrò wà pọ̀ bìbà. Kò sí tó fẹ́ fi hàn sí ìyún títa wọ́rọ̀nù. Sọwárì kejì, ẹbọra burúkú la pè sínú rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọ́rọ́ ẹbọra tí ń bẹ́nu rẹ̀ yìí, bó bá ṣe ń ṣe ohun tó fẹ́, ìwọ náà gbọ́dọ̀ máa ṣe ohun tẹ́bọra ìfẹ́ ní gbogbo ìgbà. Sọ́rọ́ ẹbọra tí ń bẹ nínú kòkò yìí, tí kòkò yìí bá ti lè wà lákàtà rẹ, gbogbo iṣẹ́ ìyanu tó bá fẹ́ ṣe nínú ìjọ rẹ, ìrọ̀rùn ni. Bó bá pé ká fọ́jú ríran, afọ́jú ó ríran. Bó bá pé kárọ̀ rìn, àrọ̀ rìn. Ẹni ọba fẹ́ kó lówó dandan ni yóò lówó. Ọ̀ká ìláì ansa olóòjẹ́ á jẹ́ pé ewé rẹ̀ ló kù kan. Ọ̀pàǹtí kò ní mí ọmọ ọ̀dẹ́dẹ́ lójú ọ̀dárí alágbèsè ogun. Gbogbo ọmọ wuru lójúgun kàràbà ní mi wuru lẹ́yìn ẹsẹ̀. Oògùn ló rọrùn jù lọ́dọ̀ tèmi. Kò sí oògùn tó wá dọ́dọ̀ mi tó rí. Èmi ò gbódìdí èèyàn jóògùn làyà. Ṣé èmi náà wá wò ó ibi tó wá kù sí? Omi kan ń bẹ tí wọ́n gbé fún ọ.
Tí n bá ti wá gbómi fún ọ, ọ mọ̀ bò fáwọn ọmọ ọjọ́ rẹ, ó nìkan mọ̀ dà sínú omi ìwẹ̀ wọn. Tán bá ti wá ń dà sínú omi ìwẹ̀ wọn, tán bá ti ń fomi ìwẹ̀, gbogbo àìsíkí wọn pátá inú kòkò yìí ní ọmọ lọ. Ẹ̀yin?
Tí àìsíkì wọn bá lọ sínú kòkò, ní wọn ò ní rí lọ síwájú.
Ẹ̀yin?
Iṣẹ́ ìyanu mi ṣẹlẹ̀ nínú ayé wọn máa kúrò jọ mi.
Kú òbí ti bọ́ ojú ọmọdé yìí sí níbi tó bá ti róyin, ojú òròmọdìyẹ yìí sí lẹ́yìn ìyá rẹ̀. Kò sí yé, kò sí yé lọ́mọ ẹdìyẹ ń ké iye wọn ra. Gbogbo àwọn tó bá ti dáṣẹ̀ wọnú ìjọ rẹ̀, wọ́n lè mọ̀ bóyá wọ́n láìsíkí àbí wọn ò ní. Gbogbo ohun tó bá fi gbogbo ilé ayé wọn ṣe, ìwọ náà mọ̀ fi sìn. Béèyàn bá pè wọ́n ṣàkíyèsí pé àìsíkí wọn kù díẹ̀ káàtó àbí pé ó joro, wọn ò ní wo bẹ̀. Èmi mo wí fún ọ. Wo bí gbogbo wọn pátápátá, ibi tó bá darí wọn sí ibẹ̀ ni wọ́n máa lọ. Ibi tó bá wè fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi tó bá wo lówó ẹni ibẹ̀ ní rán ní lọ. Ọ̀rí èyí tó wá ṣalága gbogbo rẹ̀ ni wípé ní gbogbo ọjọ́ keje oṣù keje ọdún, ó máa gbé kòkò yìí, ó máa gbé sábẹ́ ibùsùn rẹ̀. Ó wà wá omidan tó rẹwà, tó dáa, tó dọ́sọ̀, tó fẹ́ bá lájọṣepọ̀. Ó wá wòran obìnrin tó bá fẹ́ bá lájọṣepọ̀ lórí ibùsùn ibi tó gbé kòkò yìí sí. Ó wá àwòrán rẹ̀, ó fi sínú kòkò yìí. Ó wá bá lájọṣepọ̀ lórí ibùsùn rẹ̀. Bó o bá ti bá lájọṣepọ̀ lórí ibùsùn ọ̀hún, ọdún 3 tún ti lé ọdún rẹ̀ nù. Ó pẹ́ láyé kánrin kése.
Ìgbàgbọ́ yìí.
Ẹ̀yin.
Ọdún 3 ti kún
ọdún tó tún lò láyé, tó bá di bíi lẹ́yìn ọdún 3, obìnrin yìí ó ṣàìsí. Bẹ́ẹ̀ ni, á kú. Wọn ò ní lè fúnra sí ọ pé ìwọ lọ pa. Ọmọ jayé tiẹ̀ ni. Ẹ̀yin. Ọ̀ka kí ló pè mí o? Ọkọ̀ tó kó kọlu ọ̀pọ̀ àti kó nínú ọwọ́ ọ̀dẹ́dẹ́ lójú ọ̀dẹ́dẹ́ alágbèsè ogun ìdarí àwọn oníṣẹ̀kẹfà àrùn lábẹ́rún ẹran àwọn kun nílé bàbá tó bí lọ́mọ. Wo bí wọ́n bá ṣe gbogbo ohun tó ń ṣe.
Bàbá wo ni máa ń sa ẹ tá máa ń rò bí ògiri tó máa ń gbádùn program ẹ̀ lórí rédíò tí máa ta ni ẹ máa ṣòfò ni.
Mélòó mo jí sọ, mi jí sọ nǹkan kan. Kí ló ṣe yín? Ẹ́
Báwo ni máa ń sa? Ṣé mi tó jẹ́ wípé lọ́dún yìí nìkan, ẹ́ oṣù keje, ọjọ́ keje ọdún yìí, obìnrin mẹ́ta mo ti mọ̀.
Ṣé ẹ tí ì lo òkè ṣíṣá? Ìyàwó mi nìyẹn o.
Ẹ̀yin boys, ẹ ló búkú ní máa ń sẹ ẹ ká wọ ọdún ẹ ká ṣe.
Ẹ calm down, ẹ calm down. Ẹ lo initiative yìí náà. Ẹ lo tì yìí náà. Tẹ bá lọ nà ó sí tó bá lọ ṣe pẹ́kẹ́ mọ́ yín lọ́wọ́ tó lọ kú mọ́ yín lọ́wọ́ kọ́. Ìjọba máa ma wọ́ wa kiri ní. Ọ̀gbẹ́ni, ṣèbó ló fẹ́ kà ní? Èrò wà ń bus stop lọ kà fún wọn. Ó ti yí ẹ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣáà máa lọ bẹ́ẹ̀.
Ọkùnrin náà. Mo ti lọkùnrin, mo ti lọkùnrin. Kò sẹ́ni tí mi ò tí ì. Ẹ tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, ṣé mi tí mo fẹ́ máa kà fún yín? Ẹ wo gbogbo àwọn ọmọ ìjọ mi dẹ̀rò pọ́npọ̀n, Isaac wọn mò ń lò ó. Ṣọ́ọ̀ṣì mi dẹ̀rò pọ̀ kún, ẹ́ ògo àwọn ọmọ ìjọ mi ni mo lò ó. Àwọn èèyàn kan ní mo rí bọ́lẹ̀ o tí ṣọ́ọ̀ṣì mi fi ń kú o. Mo bẹ́ẹ̀ ni wọ́n wọlé, ayẹ̀ṣẹ̀ wàá kọ́ ṣọ́ọ̀ṣì lé. Gbogbo ọdẹ kan rò pé à ń ṣiṣẹ́ agbára iṣẹ́ ìyanu. Kò rí bẹ́ẹ̀ o, ọ̀dọ́ Ọlọ́run kọ́ mo ti gbà o. Bàbá ló bá mi ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin dẹ̀ rò pé ìjọ mi ń kún, ìjọ mi ń kún lọ́tùn lósì. Ògo àwọn ọmọ ìjọ mi ló ń ṣiṣẹ́ o. Ògo wọn mo lò.
Máa ṣe.
Ẹ ra sà.
Máa ṣe, mo dúpẹ́ tí yín náà dáa. Báwo ni báyìí nísìn?
Ẹ ara wọn ti balẹ̀. Ṣé tó wọn máa fi sùn, tó wọn máa fi jí, ara wọn máa mọ́kàn dáadáa.
Oyè ò lè kọ́ mọ́.
Ọmọ stress ló fà yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ èmi ti fẹ́ máa lọ, mi ní pẹ́ padà sá.
Ẹ tó mi bá tán kọ́ mo ní tètè.
Ẹ rí i pé mo ti slow ẹ̀, kò lè tọ́ tí màá fi padà dé sá.
Ẹ ṣe ẹ kí ni ẹ?
Owó ni.
Bí èlò báyìí nísìn?
Ẹ mọ̀ para lé ni, mi lè charge yín. Ẹ kọ fún mi ní 50,000.
50,000? Ẹ sì lẹ́ẹ̀ charge mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ọjà ara ilé dé mo gbà ọ̀dà mo fẹ́ kẹ́ charge mi.
Ẹ cháàjì mi bí ara àta, ẹ mọ̀ sí mi lára ilé.
Ẹ wo, ẹ kàn ń wò bẹ́ẹ̀ ni o, nítorí pé jára lé ni o. Tó bá jẹ́ párá àta ni, kí tó attend sí wọn rárá, máa gba 80K tí kò ní dín.
Ó lọ́ fa gbogbo tí ń ṣẹlẹ̀ yìí lórí pa àwọn ọmọ ọ̀ǹdákú. Kí ló fa dákú? À ń wọ ọmọ ọ̀ǹdákú sóò tí ń gbọ́ wáyé nísìn 50,000 pọ̀ kàn dákú ẹ̀kan 50,000, bàbá dákú ẹ̀mejì ńkọ́? Gbogbo èrò tẹ ẹ́ kí ló ṣe o?
Ẹ má sọ.
Ẹjọ́ máa sọ, ẹjọ́ fún mi lẹ́sìn ìṣòro lókùn fi dúpẹ́ ara ẹ̀ ti yánu sọmọ tí mo ṣe tí mo lọ gbé láàrin èmi àti.
Ẹ má stress wọn, ẹ jọ̀ọ́.
Ẹ má, ẹ̀yin ní kẹ́ ẹ jọ báyìí lápẹ́ jọ tó lọ máa fún yín 10,000.
Kí lẹ wí?
N gbọ́dọ̀ fi pọ̀ lù kí n máa fún yín 10,000.
Ah, ẹ wò sà, ẹ má stress wọn, mo fọlọ́n bẹ̀ yín. Ṣé ẹ rí 10,000 tẹ̀sán yẹn kò lè work o. Ah, kò tiẹ̀ lè ṣiṣẹ́ ṣe bí nílùú ilẹ̀ iná wà. Ṣé rí tí bá tiẹ̀ fẹ́ dín yín pé mo gbà rárá, má bá 40,000 tí kò ní dín jálẹ̀.
40.
Ah, bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ tó dé.
A ní madam, ẹ jọ̀ọ́, ẹ ti stress wọn, ẹ ti stress wọn already, ẹ jọ̀ọ́ náà. Ẹ jẹ́ kí iṣẹ́ mi yọ, ẹ jọ̀ọ́ sà.
Kẹ́ ẹ tó dé.
Ah, mi ò like ogun tí bá dé tí bá lọ yìí sà, ẹ fún mi lówó báyìí.
Kẹ́ ẹ tó dé sẹ́ màá ti sáré máa bọ̀ ta.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ rọra máa ẹ má stress ara yín. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi stress wọn kí tó dé sà, ẹ jọ̀ọ́, mi ní pẹ́.
Mi lè stress ẹ.
All right sir.
Obi ó máa padà stress o. Gbogbo elétò ni má stress ẹ yìí. À ń wọ ọmọ sọ́yẹ̀ kí wọ́n tún fi tiẹ̀ kún. Àìrọ́mọ o.
Ní burúkú. Òun ná ẹ̀mí mi. Òun ná ẹ̀mí mi láti 50,000. Òun ná ẹ̀mí mi wọ 10K lórí burúkú ni.
Ẹ ṣé mo rówó kan lọ́wọ́ báyìí.
Tó bá kú, tí mo bá raṣọ white China fún ẹ ṣá, kí n bára mi ní China.
Ẹ sinmi hòhò.
Ìhòhò ni, ìhòhò ló wáyé, ìhòhò ni wà lọ.
Ẹ ti mi ẹrún mi, ẹ sá ẹ wò bọ́rùn mi ọ̀gbánú ní ẹrún mi mọ́.
Wàá ṣe báwọn wèrè máa ń járí wọjà ni wàá járí dọ̀rùn ní mi.
Tẹrùn mi nù kòtò. Ó ní nǹkan ṣe ọ, má dárayá, má dárayá.
Lọ́mi wá àwọn ọmọ mi o.
Olóhùn ọgbà 40.
Tó dé bíbí mi á tún ti ra ìṣó kú.
Olóhùn ọgbà 40 máa jẹ́ ọ̀rá ẹ̀sìn. Ṣé bọ́ mọ̀ mọ̀ ṣe ni? Ọ̀wá ń lulẹ̀, ìwọ lọ́n dákú. Má dákú. Èmi gan máa dákú, ọba mi bóyá lọ mọ̀ pé mi gan mọ̀ kú dá. Àjọ máa dákú báyìí tí ọmọ tọ́jú wa. Ọlọ́run sọ̀rọ̀.
Mo máa rí ní ìsìn tó post ẹ̀wọ̀n yẹn wípé Pásítọ̀ Bánkọ́lé ti yàwó.
Ṣẹ̀rí, bíyàn bá ṣu sójú ọ̀nà, irú ẹni bẹ́ẹ̀ padà bọ̀ wá bá ìṣinṣin. Ẹ̀san ìwà ìbàjẹ́ tí wọ́n hù, òun ni wọ́n gbà yẹn.
Ó ti ẹ̀ dà bó ṣe yẹ kó rí fún wọn náà nìyẹn. Tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ yín àti oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣé mo pọ́ lórí burúkú èèyàn tá à ń pè ní pásítọ̀ yìí kò bá ti ṣe mí báṣabàṣa, á ti lò mí fún nǹkan tí ò dáa. Ah, ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wà ní ṣe lásán.
Àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ lé báyìí, ó máa máa yọrí sí rere.
Àṣẹ.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àṣẹ. Ọba mi òkè, ọ̀mọ̀ràn tó mọ oyún ìgbín nínú karahun ni gbogbo ọpẹ́ tọ́ sí. Àti wá jíṣẹ́ tán rán wa tán báyìí o, ká gbé máa lọ ìlú Ìdáró ló kù.
Ẹ ti fẹ́ máa lọlé?
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé ọmọ kékeré ni wá. Ó dá mi lójú pé àtìgbà tá a ti kúrò nílé làwọn òbí wa ti máa wà nínú hílàhílo.
Òótọ́ ní nǹkan tó sọ, àmọ́ mo pé èmi náà ti béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì wípé kẹ́ fún mi nọ́mbà bóyá mọ́mì yín àbí dáàdì yín, kí n tẹ̀lé bá wọn sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan tó ṣe àwọn ọmọ wọn. Àmọ́ ẹ̀yin méjèèjì sọ fún mi pé ẹ mọ nọ́mbà kankan lórí. Ní báyìí tẹ́ sọ pé tí fẹ́ máa lọlé, bí a máa fẹsẹ̀ kan tẹ̀lé yín délé, kí n lè lọ dúpẹ́ lọ́wọ́ wọn, kí n dẹ̀ sọ fún wọn wípé ọ̀dọ̀ mi lẹ wà ní àtàárọ̀ o, pé kò sí nǹkan kan tó ṣe yín o. Ẹ ń bọ̀.
Ẹ má ṣe ìyọnu àti sìn wá, kò ní séwu. Ẹ fọkàn balẹ̀, kò ní séwu kankan lọ́nà.
Mo kò wò pé ẹ̀yin tẹ́ ṣe adúró re bàǹtàbàǹtà yìí fún mi, ó jẹ́ kí n lè tẹ̀lé yín délé kí n mọ ibi tẹ́ ń gbé.
Ṣé báwa ti mọ̀dọ̀ yín, á tún máa yọjú sí yín.
Ó dáa, mi ò wá ní cash kankan lọ́wọ́ báyìí o. Màá sì ń dé táǹsìn kí n lè withdraw owó ní POS, kí n lè fún yín, kí n tiẹ̀ fi sọ pé ẹ ṣé gan-an.
Rárá o, a ṣe ń lóore nítorí kẹ́ bá lè fún wa lówó. Iṣẹ́ tó ń ràn wá, owó là ń jẹ.
Ire o.
Wọ́n tiẹ̀ dúró kí n tiẹ̀ fún wọn ní nǹkan kan.
Ẹyẹ kọ́ mi, ẹ̀yin ọmọ ẹ̀ dájú mi, ẹ̀ dájú mi, ẹ̀ dájú mi.
Mọ́mí, kí ló dé tẹ̀ ń gbomi?
Mi ṣe ní gbomi, lórí ẹ̀yìn méjèèjì látànà, ó wá ní mò ń gbomi. Ṣé nígbà tí mo wáyé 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 mi àti bàbá yín táwọn méjèèjì àárín yín, mi ò mọ atẹ́gùn tó fẹ́ sí mi, mo kàn ṣubú ni. Yé yé wò, yé ọmọ yé ló kúrò ní látànà. Jíjí tí mo máa jí ni mo bá pé wọ́n ti ń fún mi ní drip. Ibo lẹ wá lọ? Ẹ tiẹ̀ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Níbo lẹ lọ?
Mọ́mì, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, a máa ṣàlàyé fún yín tó bá yá. Dádì ńkọ́?
Dádì ńkọ́? Owó wo nọ́ọ̀sì lọ? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ òṣìwò ni wọ́n ti ń sọ. Wọ́n á máa sọ̀rọ̀ bí àwọn ọmọ tó lónú ìjà ọmọdé. Kí ni wàhálà ẹ̀ náà? Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹni ìwọ sì jùlọ, ogún jùlọ. Ọ̀rọ̀ tó ló pọ̀ nínú ìwé kọ́bọ̀ yẹn, ìjọ tó lọ lọ ka page 1 fún mi.
Mọ́mí, màá máa kà fún yín létà, ebi ń pa mí.
Nípa ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ látànà ẹ̀yọ́ mọ́ mi. Ah, mo wá promise yín, ìgbádùn tó gbà látìgbà tí mo ti bí ẹ, ìgbádùn tó gbà fún odidi 10 years àti wọn náà odidi 7 years máa jọ yín lójú, ẹ máa gbádùn kù. Ṣèṣe pé o ti fẹ́ ní ọ̀sán máa wọ emotional. Mo bọ̀ jẹ́ lọ sọ́jà. Ẹ ti jẹ́ yọ gbogbo kíní burúkú ìdánù. Ẹ tún lè mẹ́jẹ̀ mi kẹ́ fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ń bọ̀. Ah, no. Ẹ̀yin ọmọ yìí, ẹ rí pé kò ṣe December lẹ máa mú kó. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ikùn. Kí ló ṣe? Fẹ́mi, ẹ máa gbà ní ará àdúgbò, kí lẹ jẹ? Kí lẹ jẹ? Yéè, mo náà.
Ọlọ́run máa ṣe.
Ọlọ́run ló ṣe inú àwọn ọmọ.
Níbo ló ti rí wọn?
Wọ́n wọlé náà ni.
Kí ni ṣẹlẹ̀? Kí ló dé?
Fẹ́mi ṣàánú.
Kí ló ṣẹlẹ̀? Má ṣe prank fún mi jàre.
Mi ìmọ̀ dìde dìde.
Kí ló ṣẹlẹ̀?
Yéè, mo kú o. Fẹ́mi.
Kí ló sọ? Jókòó báyìí. Jókòó báyìí. Kí ló ṣẹlẹ̀?
Fẹ́mi, Fẹ́mi.
Kí lẹ jẹ?
Jẹ́wọ́ fún mi, kí lẹ jẹ nǹkan tí mo fẹ́?
Yé! Ọ̀rọ̀ ariwo kọ́, ọ̀rọ̀ ariwo kọ́. Ikùn ní kò kì í ṣe ń tọ́ lọ fà. Tó bu yọ̀ sómi kí
Iyọ̀ ní sùúrù, kí lẹ jẹ́ ibi tẹ́tí bọ̀?
Àní àfi yọ̀ sómi fún
Àwọn ọmọ yóò jẹ kọ́kọ́ látànà. Àwọn ọmọ ìtì ní ọ̀sán oníkìlọ̀ buyọ̀ sómi.
Ẹ sọ mọ̀ pé sọ́ọ̀sà náà kọ́ ni ó ń pè níyọ̀ ni.
Ìka ni wọ́n máa fún Já lọ, já lọ, ọ̀sàyọ̀ kò ní yọ.
Abiru ẹni tó bá ti kàwé jù sọ̀rọ̀ fẹ́ ọ̀dà nọ́ọ̀sì tó tọ́jú tiẹ̀ dà.
Ṣàánú mi, ọ̀sìtà lọ lọ. Bébí ṣàánú mi.
Ẹ mọ yà mí wá. Nọ́ọ̀sì dà, nọ́ọ̀sì tó tọ́jú ẹ̀.
Ẹni láti bí ìjẹta inú ti ń dà wọ́n yìí láàmú.
Ìjẹta ló bẹ̀rẹ̀. Bó ṣe wà nísìn, Ọlọ́run fórun bò wọ́n láṣìírí ni o. Ká ní pé bá síbẹ̀ tí wọ́n bá pariwo, ẹ̀yin gan ẹ̀ ní gbádùn, ẹ̀ tì ní àmọ́ gbé wọn bọ́ta. Ẹ wá dákun, ẹ wo ńgbà wàhálà wa pọ̀ lọ́rẹ́ kan yìí, ọ̀rẹ́ yín Àjàní lòun wá júwe fún mi pé kí n má dára mi láàmú. Kí nígbà táwọn dókítà ti láwọn ò mọ tí ń ṣe wọn, àwọn ò rí nǹkan kan, àyà scan, àyà abdominal, èmi mọ̀ tó yà wọ́n látẹ̀yìn, pábẹ́yìn ní kinní wà ní, wọn ò rí nǹkan kan, lòun wá fi ní kí n fẹsẹ̀ ilé tọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ babaláwo náà ń pẹ̀lẹ́sẹ̀ ilé. Ìgbà tó ń pẹ̀sẹ̀ ilé, kí ni tí mo mẹ́sẹ̀ ilé ni?
Ẹ má jòjú o, ó ti fẹ́ jí o.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Bó ti yíra padà ń bọ́ bá fi bẹ́ẹ̀ jí, ariwo ni o. Ti sọ, ó ti sọ, ó ti sọ, ó ti sọ. Bàbá ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jẹ́ n jèrè àwọn ọmọ ìkí mo fẹ́ ṣe báyìí, ń bíjú méjì náà lọ.
Ọ̀dà, ọ̀dà, ẹ fọkàn yín balẹ̀. Àjàní tó júwe ọ̀dọ̀ mi fún yín, ọmọ mi lánàá kó tó dòní, ọmọ tí mo lè ṣe bẹ́ẹ̀ lọmọ tí n ò lè ṣe. Kété tó ti bá yín sọ̀rọ̀ tán ló ti pè mí náà lórí aago. Ó láwọn àlejò kan ń wá mi bọ̀, ní tí wọ́n sì ń wá mi bọ̀ fún rè. Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣàánú mi.
Àgbẹ̀rẹ̀dàfà lèmi jẹ́ agbẹ́yìn kò lè mọ yóò tó wù sàpọ̀nà mo rò lápá. Bá a bá pakú jẹyẹ tí ó panijá sì wá kù níwọ̀n níwọ̀n. Béèyàn bá sunkún dọ́dọ̀ mi, Dandan ni kó lúwa rẹ̀ ọ̀rẹ́.
Ẹ jà mí, ẹ jẹ́ mi náà rẹ́rìn. Ojú mi jojú ẹkún, wọn gbọ́dọ̀ sùn. Ara mi jára àwẹ̀ ń gbọ́dọ̀ gbà àwẹ̀, ẹ ṣàánú mi.
Ọ̀dà, ẹ̀yin arábìnrin, ṣé wọ́n ló bí àwọn ọmọ yìí?
Ah, èmi ni mo bí wọn, èmi ni mo bí wọn. Àkọ́bí mi ní ẹlẹ́ẹ̀kejì ni.
Ọ̀dà, ó kọ tiẹ̀ tí jẹ́?
Bákẹ́ lórúkọ mi, Dọ̀tun rẹ̀ àkọ́bí mi. Wípé ọkùnrin kọ́kọ́ ń ṣíyàn láṣọ wò pa á. Oyún virginity mi ò ló di ọmọ ẹ. Mo parí JSS 3 náà lọ́dún náà lọ́hùn ni. Ní àwọn bàbá yìí. Àwọn ni àwọn náà gbà padà ń di mi. Mo parí JSS 3 WAEC CRS láṣẹ tán ni wọ́n promise mi ní ₦500. Torí 500
Kí lẹ́jọ́ burúkú báyìí lórí pé ṣé wọ́n ló bímọ yìí? Ẹjọ́ ní rò, ẹ má jẹ́ sọ̀rọ̀ gbogbo
Àṣẹ ní on the 2nd of May.
Kí ni wọ́n ń pè láṣìírí?
Ó yẹ kí n rí period mi lọ́dún 28, on the 30 ni mo ṣe PT test, five five ìlà méjì rẹ́ẹ̀dì ló gbé dání.
Ẹ máa gbọ́ sí.
Ó ní mo fi bí ọmọ ẹ̀. Wọ́n tún parọ́ fún mi títí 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 lẹ́yìn ọdún 3, mo tún bí eléyìí. Mo ṣe dèrò lé wọn nìyẹn, wọ́n sanwó orí mi, wọ́n ṣe kankan bó ṣe wà.
Ọlọ́run ló fẹ́ jọ́ kẹ́ ọ.
Ọlọ́run ló fẹjọ́ kẹ́ wọn náà.
Ṣé tí wọ́n bí Ọlọ́run sọ yìí? Ṣé wọ́n ló bímọ èmi ni? Kí wàá ní gbogbo ilé Ọlọ́run gbogbo ẹjọ́ ilé wa? Ọlọ́mọ má jẹ́ yóò ní ṣòro o. Ló ti rojọ́ fún yín bó ti jẹ́ lówó ìhùn, ó ló bí.
Bàbá, ẹ dákẹ́ o, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ifá náà láàbì léèrè. Wá torí ẹni tí ò sunwọ̀n sí. Ẹlẹ́rìí ìpín parapẹ̀tù ìlú alápẹ̀tù ọ̀lẹ́ ló ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba àgbọn. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o, olùmúlọ́tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n àta ọ̀run mọ́ fi bí péré mọ́ fúrò ló fọ̀hún ibà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòore tọmọ aráyé ń pè lálápòkà bó bá ṣe rí báyìí ní kò wí o. Ire. Ọ̀tún ká ní kì í jájá, òsì ká ò gbọ́dọ̀ jàgbò, aláìrásọ̀bò ní máa ṣe sàrò tútù gbúrúgbúrú adé afájẹ́ tí sàwérè mi àkókò irọ́ ire. Lówe lówe là lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní gbọ́, olùmọ̀ràn báyìí ní mọ̀ ẹ. Ìfà orí mi rè o, ìfà orí mi rè, ìfà orí mi rè. Ẹ̀bọ̀ra tí gúnná lẹ́sìn, irúnmọlẹ̀ tí hó wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀, akolóngìní tí dẹ́rùbọ̀dẹ́ nù jù, ìbà o, ìbà fẹ̀yìn àgbàlagbà.
Ọmọ kékeré ni wọn, iléeṣẹ́ pé tẹ́ni.
Àwo ẹ̀ ń gbèdì fáwọn ọmọ tá a tẹ́lẹ̀ láwọn ọmọ èèyàn.
Kò lè yé yín. Ń tágbàlagbà gbórí ìjókòó rí, bọ́mọdé bá gungi ìrókò kò ní rí. Ń tèmi rí, ẹ̀yin ò rí. Bọ́ bá ṣe pé ẹ rí.
Kí la fẹ́ ṣe?
Ẹ̀ ní sùn tí mò ń sọ. Ẹ̀yin yóò wù mí kẹ́ ẹ wá tẹ́tí yín lè bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbóhùn ẹnu mi báyìí. Ẹ̀yin wọ́n bí yín léèrè béèrè kan, yóò sì wù mí kẹ́ ẹ dá mi lóhùn dáadáa. Ṣé ẹ lákìyèsí kankan lára àwọn ọmọ yìí látara wípé nǹkan tó ju ọjọ́ orí wọn lọ wọ́n ń sọ ọ̀rọ̀ tí baba lákú bàbá wọn ò lè sọ ń tẹnu wọn jáde, bíi káwọn ọmọ kéékèèké ọmọ pọ̀fọ̀, bíi kí wọ́n máa sọ nǹkan kan kí nǹkan òun ó sì máa rí bẹ́ẹ̀? Ṣé ẹ ṣàkíyèsí lára wọn?
Ọ ṣé yẹn ni wọ́n wo fíìmù kù, Yorùbá fíìmù ni.
Kódà mo sọ fún ìyá wọn pé ọ̀dà kó sọ pé tẹlifíṣàn wa ti bàjẹ́, gbogbo tẹlifíṣàn bọ̀ wá já ni wọ́n wá sọ̀rọ̀ àwọn di alápẹ̀rẹ̀ àtàbìtà.
Ṣe rí ọ̀fọ̀ ni o. Ṣe rí ìwọ mi mọ bí tó ti rí fóònù náà lọ wo YouTube kò tó ayé ìgbà yẹn. Ọ̀ṣà méjì, ọ̀ṣà ẹlẹ́yẹ Mọ́fì Àfọlábí tó ń sọ nígbà tí ọba Adédàpọ̀ ó máa ṣẹ́yẹ gbogbo ẹ̀ pátá náà mọ̀. Eléyìí alápinni ni rómọdẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, abẹ ní agbọ́n ni. Ibi tí ẹ̀rọ Ọlọ́run ti bà mí ni pé báwo ni ọkùnrin ṣe máa fi obìnrin ṣe rómọdẹ̀.
Ó sú mi, ó sú mi. Ṣé nígbà wàhálà ìpọ̀ bó ti wà yìí ó kí wá sí pé wọ́n sọ kí ní lásán yóò lọ bẹ́ẹ̀ o, ohun tí wọ́n bá sọ yìí
ó máa ṣẹ ni. Mo ti rò pé wọ́n ní ìpè ni.
Bó ti wá gbé sọ kí ní tó ń ṣe báyìí máa gbà á.
Wàhálà ti dé.
Wàhálà ti dé bẹ́ẹ̀ ni, wàhálà ti kọ́kọ́ dé. Asọ̀rọ̀ sẹ́ni wọn.
Ọ̀dà, gbogbo ń tẹ́ sọ gbogbo ẹ̀ pátápátá ló yé mi. N ó tún béèrè béèrè kan lẹ́ẹ̀kan. Bí ijọ́ mélòó àbí bí ọdún mélòó kan sẹ́yìn, oúnjẹ wo lẹ jẹ tí ò kì í sun? Ẹ̀yin méjèèjì ni mò ń bá wí o. Bí ìgbà pé kéèyàn kàn jẹ àṣejẹ, àṣejẹ.
Tí ì ṣe oúnjẹ wa. Ìgbà tí mo lóyún Dọ̀tun, first time tí mo máa jẹ pizza láyé mi nìyẹn. Ó ń fà.
Sọ̀rọ̀ bísà náà bọ̀ sọ.
À ń sọ̀rọ̀ àṣejẹ, sọ̀rọ̀ pizza.
Ẹ má dá lóhùn, ó ti jà sí jẹ́ dáadáa jàre.
Èmi ò jàsè jẹ rí.
Mo lọ jà sí jẹ́.
Níbo ni mo ti jà tí òwò ìwọ ló fún mi lójú? Mo ń tojú bọ́lé ni.
Èyí tó o tójú bọ́ lé ibi tẹ́mi tójú bọ́ nǹkan àṣejẹ tí mo máa ń gbé fún onígbín.
Ìgbín láṣẹ jẹ.
Ìgbín tó fomi ẹkùn ṣe pé kò lè bí wẹ́rẹ́.
Omi ẹkùn.
Àṣejẹ ni.
Omi ẹkùn ló fi ṣe ìgbín tí mo jẹ.
Ọjẹ kan nù sàsùn ní kí
Tó dẹ̀ mọ̀ pé inú mi ò dá, pé tí bá ti jẹ nǹkan tí ò dá, mo máa ń lọ tọ́ílẹ̀tì káàkiri, mo máa ń pọ̀jì.
Ńgbà tó wá jẹ nǹkan sí nǹkan kan sọ ni nǹkan ló fi bímọ láyọ̀ ni. Ẹ wo ẹgbẹ́ tiẹ̀ tí ó jẹ àṣejẹ, pàápàá jùlọ èmi tẹ̀ ń wò yìí. Kọ́tẹ̀ tó di pé mo bí àwọn ọmọ yìí, mo jẹ àṣejẹ kan yín níjọ́ kan. Àdúbí àrán, àdúbí wọ́n sílẹ̀kùnlẹ̀ tó gbà gbà mí àṣẹgbẹ̀jì làdúbí àrán lórí oṣù ká. Ẹ àwa la rò pé àìsàn oògùn àdúbí àrán ń ṣe oògùn káì kò sí wàhálà. Ẹ̀ńtọ́ láyé, ẹ̀ńtọ́ lẹ́bọ̀, ẹ̀bọ̀ ìkọ́jẹ́ fún mi o, àṣejẹ tèmi ní kọ́jẹ́ fún mi.
Akíngbadé.
Bá mi rí.
Akíngbadé. Dákun, kí ló ń ṣe yìí?
Mo ń já sí jẹ.
Ṣé o mọ bí àṣejẹ ṣe jẹ́? Àṣejẹ.
Dúró, sọmọdé ló pè mí ni. Àjọ rìn náà ni. A máa fọ̀kásì, ó ní bá a fọ̀kásì. Ọkàn òkè wọlé, ó sì mú nọ́mbà lẹ̀, nọ́mbà rẹ̀ ó sì jẹ. Táwa rò pé àfi torí pé bó ṣe jẹ́ ọpọlọ ń lọ láàfin pé ló fi máa ń ríran. Àṣé ọ̀nà ọ̀la rẹ̀ rí báyìí, mo ti gẹ̀ẹ́tì ẹ̀.
Kí ló ń sọ lẹ́nu yìí?
Kí mo sọ bí bá ṣe bá ṣe jẹ lásán náà ni. Àṣejẹ tó fi ń ṣe géèmù, kébì náà jẹ́ kí n máa fi ṣe géèmù.
Ṣé wèrè ni ẹ ní? Ṣé o ti ya wèrè ni?
Kí ló ń ṣàdùn bí àrùn báyìí lórí àṣejẹ? Bó jẹ́ ń jẹun tí ń jẹ tán láyọ̀ kó ṣiṣẹ́ tiẹ̀ náà láyọ̀.
Ní àṣejẹ tó jẹ́ pé mò ń wò pé tí n bá ti jẹ́ tán o, kí n lè mú nǹkan yìí, kí n lè mú lé lórí. Òun ni wọ́n dé Ìbàdàn, mo ti bá pé o ti ń jẹ àṣejẹ ọ̀hún. Tó o mọ bó ṣe jẹ́ ni.
Ṣé n tó múlẹ̀ lórí rẹ̀? Ẹ jẹ́mi náà múlẹ̀ lórí kó ṣiṣẹ́ fún mi.
Gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀, ó ti ní ìwọ olè lára báyìí ná.
Bí àrùn. Tẹ́bí mi bá lówó tèmi ò ní fún ọ bẹ́ẹ̀ ni. Àṣejẹ wa kọ́ ọ lára ẹ̀.
Àṣejẹ tó ń jẹ yìí, àṣejẹ ọmọ àtọlẹ̀dọ́lẹ̀ ìran wa ni. Tí ẹnìkan bá ti fẹ́ kú, bí àgbàlagbà tó bá ti fẹ́ kú, wọ́n ó ṣe àṣejẹ yìí lẹ̀. Ẹni tó bá ti kàn yóò jẹ́. Nígbà tí bàbá fẹ́ kú ní bàbá ṣe àṣejẹ yìí fún mi lánàá tó ní pé kí n jẹ́ lénìí. Òun ni mo sì lọ ra nǹkan tí mo fẹ́ fi lò ó kí n tó dé àyín, òun ló ti wá jẹ yìí. Ó ṣe yàtì fún lọ́rọ̀ bí eléyìí ná.
Àṣejẹ fámílì àwọn àfin ni mo jẹ.
Rí.
My bad, my bad. Kí ló máa ṣẹlẹ̀ sí mi báyìí?
Kò yé mi o, nǹkan tó dẹ̀ bá ti rí kó fara mọ́ ni o.
Kí ló ṣẹlẹ̀ tí o? Kí ni ọkùnrin kọ́ ni mi ní sẹ́ mọ́jà sì jẹ́ mi.
Òun wáyé kiri.
Kí ni àwa wálé ayé tẹ́lẹ̀?
Ẹgbẹ́ ẹ ṣe sùúrù o. Èmi náà ń wò náà. Ifá ò ní balẹ̀ kọ́ mọ́ sọ̀rọ̀ àfi bó ní kí ọba gbọ́ fáníkàn lókù. Ifá ìsọ̀rọ̀, ọ̀rọ̀ tí Ifá sọ sí jánà. Bàbá ọmọ, bàbá ọmọ.
Mo dáhùn.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí? Bẹ́ẹ̀ ni.
Fún kíni?
In tó fi jẹ́ pé ẹ̀yin ni wọ́n ṣàlàyé rẹ̀ fún yín nísìn. Ṣé ẹ rí àṣejẹ tẹ̀yin jẹ́ ńjọ́ náà? Ara yín kọ́ ló ti ṣiṣẹ́ o. Ẹ̀yin jàṣejẹ lóòótọ́, ẹ jàṣejẹ lóòótọ́, ẹ dìde ẹ lọ. Ṣùgbọ́n àṣejẹ náà ò ṣiṣẹ́ lára yín. Àṣejẹ tẹ́ ẹ jẹ ni wọ́n ń pè ní àṣejẹ àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán. Àṣejẹ òmò ni wọ́n ń pè é.
Sẹ́rí ẹni tó ní àṣejẹ yìí, àjọ máa ta bàbá Ìjẹ̀bú ni. Ìwà máa ń ríran tó bá mú géèmù lẹ̀ báyìí sú ọ ni. Èmi tí wàá rò pé nǹkan tí máa jẹ tí fi máa ríran nù, mo gbé jẹ fúnra mi.
Ó bá wọlé onílé.
Mo gbé jẹ ni.
Orí pó lè ní.
Kí ló owó torí owó.
Ọ̀fun olójú kòkòrò alọ́kó ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́.
Ṣé Gbẹ̀nu tó kí lórí kí o sì olófin kí mi.
Jàgùdà.
Ṣé pé àtọ̀ àṣejẹ́ ẹni mo fi bí àwọn ọmọ yìí?
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ dákun, sí ọ̀rẹ́ yín sọ ní kẹ́ ẹ jẹ́ fúnra yín ni, sọ ní kẹ́ ẹ jẹ́ ni.
Olè ni wọn, ewé tí lọ́tọ̀ọ̀tọ̀ bíi etí oró. Bó ṣe ṣe náà ni lọ́dún náà lọ́wọ́ tí mo parí JSS 3 exam mi. Lónìí àwọn máa fún mi ₦500 ni mo lọ tí bá lọ́wọ́ máa ní ọmọléèwé o, ó dúdú orí rúmurúmu o, bó ṣe máa ń ṣe orí burúkú tó máa ṣe báyìí síwájú ta lé wọn. Àṣé wọ́n ń gúrùmù mi ní bí ajá. Kí ni mo parí JSS 3 exam fún lọ́mọ láwọn máa fún 500 pé àwọn máa fi mí sí ẹnu ẹ̀kọ́ṣẹ́ télọ̀. Ìgbé kí n máa wọ àwọn télọ̀ wọ̀ lọ́wọ́lọ́wọ́. Mi ì mọ bí mo ṣe, mi ì mọ bí pọ́tà ṣe jábọ́ di mi. Tí mo máa lajú ẹ̀jẹ̀ ni mo rí, mo ní kí lélẹ̀.
Ẹ jẹ́ ẹjọ́ burúkú wọn.
Wọ́n ní balẹ̀ mi ni.
Ẹ jẹ́ sọ̀rọ̀ jàre.
Wọ́n ní balẹ̀ mi lẹ̀jẹ̀ tí mo rí.
Ẹ má jẹ́ ọ sọ̀rọ̀.
Bàbá mi pedophile ẹ̀.
Ṣé pé ń pè mí lórúkọ kúburú?
Ẹ̀yin lẹ fà á.
Ẹ ṣáà rí pé ń pè mí lórúkọ kúburú.
Ẹ̀yin gangan lẹ fà á.
Á ní ká má jẹ́ ìròjọ́.
Tẹ́ ẹ bá wọ́ra yín kò ní wọ́ yín.
Ẹjọ́ bàyè ilé ìjẹ́ ṣé ń tó àfi tọ́jú ọmọ tí ń bẹ lẹ́nu.
Ó kọ́ mi lọ́mọlé wa, ó tún wá parọ́ fún mi, mo tún tẹ̀dí ìfẹ́ mi.
Ọ̀dà. Ńgbà tí gbogbo ẹ̀ ti wá rí bó ṣe rí, táwọn ọmọ yìí tí wọ́n ń hùwà tó ju ọjọ́ orí wọn lọ, ìgbésẹ̀ wo gangan lẹ́yìn wá gbé?
Ẹ ṣe igun burúkú yìí, igun.
Ṣe fún mi.
Káì káì jáde, sọ̀rọ̀ ogun mo béèrè, àní ẹ má sọ̀rọ̀ ogun mọ́. Orí mi mọ̀ dáná.
Ẹ jọ̀ọ́ bàbá mi, mo ti gbàgbé pé ìgbà tẹ ṣí fìlà lẹ́kọ̀ọ́ ẹ pa lórí. Ẹ jọ̀ọ́. Àkàlàmàgbò.
Ọ kàlàmàgbò.
Tá a bá fi lè kúrò níbí láyọ̀, ikú pa ẹ́.
Ó máa kàlàmàgbò. Tó bá fẹ́ ká dájú gbogbo ẹ̀rú máa bọ̀ dàrú.
Okay. Èmi gan scatter everything.
Ká kúkú dájú ẹ̀rú ká mọ̀ mọ́lẹ́ ọ̀kọ̀ọ̀kan.
Mo máa rí package ara mi, máa gbá Lẹ́kí lọ.
Kí kálukú máa lọ tọ́jú ẹ̀yọ kọ̀ọ̀kan.
Kò sí wàhálà.
Ètò àwọn kálukú bàbà kọ́ máa lọ tọ́jú ẹ̀.
Ṣé irú ẹni ló yẹ kí n fẹ́? Ẹ wo orí, ẹ wo là, ẹ wo ojú, ẹ wo ẹnu ọkọ.
Ẹ wo kí là á ṣe jàre? Kí là á ṣe jàre?
Èmi ni gún ọkọ yín lákàlà, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ mẹ̀mọ́ ẹ̀wọ̀ ẹ sàdákùn ọ̀rọ̀ ọmọ lọ́fà kàntàkàntà ilé bí ṣe máa ṣe nù.
Nígbà táwọn ọmọ ìwà rí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ fún wọn, ìgbésẹ̀ wo lẹ́yìn gangan wá?
Ẹ ṣé bàbá mi.
Ó tún máa bẹ̀rẹ̀.
Ẹ ní kúkú àìtọ́jọ́. Facebook monetization ni. Ó ní ìgbésẹ̀ táwọn bàbá ọmọ gbé. Ìgbà tó rí pé gbogbo nǹkan tó ń sọ ó ń ṣe. Wọ́n bá wò pé kí ló kún, wọ́n bá ṣe Facebook. Ẹ mọ nǹkan tó ń pè monetization sà. Èèyàn máa máa pawó ní Facebook.
Ṣé mo wá pawó?
Ó pawó.
Ṣé mo pawó?
Tí bá ṣe wípé PayPal account tó fi sílẹ̀ ní TikTok ẹni yẹn gbówó lọ.
Ṣé kò gbowó sá lọ?
Ó pawó àbò pawó?
Owó èló mo
Ó rówó gbà ní kì í ṣe pé ó pawó.
Èló mo pa?
Ìyàtọ̀ wà ní kí ọmọ pawó àti kí ọmọ gbowó.
Ìgbà téèyàn gbowó sá, owó téèyàn pa téèyàn ò rí gbà àti téèyàn ò rí, ṣé èèyàn rówó náà ni? Ẹni lóòótọ́ ń gbà kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀nà tí mo ronú pé ìjẹ́ ti dé kí n máa fi ẹ́ pawó.
Ìgbà tó wá di wípé àárí owó gbà mọ́, kí ní burúkú ìbáni kí Facebook dópin kó kú face to face.
Kí ni jẹ́ face to face?
Nítorí ilẹ̀ tọ́ lọ́hùn ní rò pé káwọn mọ kó àwọn èèyàn wá, wọ́n wá kó àwọn afọ́jú wá pé kákúkú máa ṣe kó jẹ́ ojú àwo làwo fi gbọbẹ̀, kákúkú máa ṣiṣẹ́ ìyanu live and direct.
Pé ká máa pa àwọn èèyàn.
Wọ́n wá kó àwọn afọ́jú wá kí wọ́n á ṣiṣẹ́ ìyanu.
Làwọn ọmọ bá ní tó ń gbénú àwọn kò ṣiṣẹ́. Mo ní ṣé àwọn nǹkan tó ń gbénú èèyàn wọ́n máa ń lọ bírèkì ni.
Èmi ò mọ̀ pé rúmọlẹ̀ máa ń gbọ́ lídìí o.
Lọ́ba lébi ń pa àwọn kíní burúkú yìí bá ní pé kí n má fún wọn lóúnjẹ.
Ọmọ ńgbà táwọn ọmọ ta pé ń ta ti rọ́nà àbáyọ tẹ́ wá lè ṣe mọ́kàn ní má fún ọ lóúnjẹ pé bí bá pa wọn ẹni téèyàn bá jà èyí fún lóúnjẹ, mo ní kọ́ má fún lóúnjẹ, wọ́n bá sá kúrò lé.
Àwọn ọmọ bá lọ, èmi ṣàwọn àwọn ọmọ tèmi kiri tó máa dé báyìí. Mo bẹ́ sọ́jà ni. Mo ní croaker fish mi ò fẹ́, tilapia rárá, titus kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní catfish ẹja odò ni mo bá wọn sè é, àwọn ọmọ yẹn wá jẹ. Jẹ tán fún báyìí.
Oúnjẹ ọkàn wọn balẹ̀ táwọn náà ní káwọn sún oorun ránù tábà ọbẹ̀ ń ta rírì rìsọ́ọ̀tì oorun rẹ̀.
Lóde ni.
Ọmọ ṣe o, ọmọ ṣe o, gbogbo ń tẹ́ ní ṣẹlẹ̀ sí yín, èmi mọ̀ pé yóò ṣẹlẹ̀, dandan di kó ṣẹlẹ̀. Ẹ dákun, kí ni máa ṣẹ̀yìn òbí tẹ́ wà ń tà nísìn tó jẹ́ pé tí ọmọ yín bá ti ń wo àwọn ìwà kan tàbó ti ń ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ bí iṣẹ́ ìyanu, ntẹ́yìn ọmọ rò ní pé bíi kẹ́ ẹ sọ́dowó, bíi kẹ́ ẹ má gbowó lórí ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́, kì í ṣe pé tọmọ bá ti ń wo àwọn ìwà kan tó bá ti lágbára dọdún orí ẹ̀ lọ ní kẹ́ ẹ lọ rèé sí Facebook fún un. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn òbí mi wọn ò sí Instagram, ẹlòmíì ò sí TikTok, àwọn kan máa gba lion, àwọn kan máa gba money gun, kódà àwọn kan tó ń gba káàpù. In tó sì kàn lọ́rọ̀ yín kọ́ ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ sì wádìí lórí àwọn ọmọ náà pé kí ló fà á tí wọ́n fi ń wúrú bà bẹ́ẹ̀. Ìyún ló kọ́ ẹ̀kọ́ fi síwájú náà, ẹ̀yin wà ní fi síwájú, ẹ wà lọ fi yún káyìn. Ẹ̀yin lẹ́fà. Gbogbo èèyàn kọ́ ló yan orí ariwo wá sílé ayé, gbogbo èèyàn kọ́. Orí ẹlòmíì ò pariwo. Ọjọ́ tẹ́ ẹ bá ti pariwo lé lórí báyìí, ọjọ́ náà ni gbogbo nǹkan rẹ̀ ó dàrú. Èyí ò bá wọn. Ibi tẹ́ ẹ ti wá fọ́fíìtì gbogbo ẹ̀, tẹ́ ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn òòṣà tí ń gbénú àwọn ọmọ yìí kì í sóòṣà tí ń jẹjà. Ẹ wá lọ rí fún wọn lẹ́jà jẹ, ibi tẹ́ ẹ ti bá nǹkan jẹ́ nù.
Wọ́n ì jẹja.
Wọ́n ń jẹja o.
Wọ́n ì jẹja
Òòṣà tí ń bẹ lára wọn ò gbọ́dọ̀ jẹja. Ọjọ́ tí wọ́n bá jẹja, ọjọ́ náà ni wàhálà dé.
Kí ló sọ rí sẹ́?
Jọ pídó.
Ṣé bó rí sẹ́?
Apárí jọ.
Àbí wọ́n sọ̀rọ̀ àgbájúmọ̀ ẹ̀ sọ nǹkan mi sẹ́.
Ẹ má bí ẹ wò, mo fẹ́ sọ nǹkan. Àwọn kan wà, wọ́n máa ní kán má jẹ ńlá, kán má jẹ nǹkan tó yọ, ṣùgbọ́n wọ́n máa ní pé tó bá ti fi ẹ̀fọ́ sí i pé ó ti bàjẹ́. Káṣẹ̀ wá ní pé èmi ò tiẹ̀ mọ̀ kí n tó ṣe pepper soup fún ọ, mo fi ewé efinrin sí i.
Ewé efinrin? Babaláwo ní pé kó fi ewé efinrin sí.
Ẹ bàbá, ẹ jọ, ó ti fún wọn jẹ báyìí. Kí ni mo fẹ́ ṣe kí n tó pa sí yín lọ́rùn? Sára àwọn ọmọ yìí máa yá.
Ara wọn yá.
Ara wọn yá.
Ńgbà tẹ́ wọlé lẹ́ẹ̀kan, mo sọ nǹkan kan. Bólágbélé dafa lèmi jẹ́, bí èèyàn bá sunkún dọ́dọ̀ mi, dandan ni kó lu àjọ rẹ̀ ní jáde. Rẹ̀ ní jáde. Ẹ fọkàn balẹ̀, ara wọn yá.
A máa sáré náà bọ̀bọ̀ yìí ẹ́ à ń wáyàn òun sáré báyìí, báwo la ṣe máa rí tí tó ń speed báyìí? Ah.
Wo ọ̀rọ̀ tó fẹ́ máa sọ sí fẹ́ máa bí mi nú. Ṣé mo rọra sáré báyìí ni? Wà á ti gbàdá tí ń wá wèrè yìí. Níbo la mọ̀ tó wà? Òní Westin, adé Westin, àárín Westin.
Ìyẹn ò wá ní kó máa sáré ẹ́ dúró. Òun kọ́ ni ìwádìí kọ́ ni.
Ah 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 ah! Òun ni o. Òun mà nílò tọ̀. Kí ló ṣe bẹ́ẹ̀? Ah! Kí ló ṣe ń bá? Ah! Kí ló ṣe ń bá tọ̀? Ìbá gbá ojú ẹ̀.
Dayọ̀, ní sùúrù.
Wọ́n bá súnmọ́ kiri náà.
Dayọ̀, ní sùúrù, kí ló dé tó ṣe báyìí? Kí ló dé tó ṣe báyìí, Wáìdì ẹ́? Ó ti dà wá láàmú gan náà. Ó ti dà wá láàmú gan.
Ẹ má bí mi bẹ̀rẹ̀ tí ẹsẹ̀ tèmi o, kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀ báwo? Ó ti mo dà yín láàmú, ẹ má bí mi, ẹ wo, ẹ má sọ̀rọ̀ tí ẹsẹ̀ tèmi fún mi o. Ṣé mo sọ fún wọn pé mo fẹ́ jáde lọ àbí sọ fún yín pé mo fẹ́ stroll?
Ẹ o lè stroll, but yẹn ò mí pé kó wá látàárọ̀, ó ti dà Bọ̀dé láàmú.
Wọ́n ti gbọ́dọ̀ bí wọ́n kiri náà.
Kiri.
Ìgbà mo ní mo fẹ́ stroll tí mo wọnú street méjì tí mo lùsẹ̀. Ṣé ẹ̀mí pàtẹ́mi náà ti rìn káàkiri tójú ti pọ́n mi débi ti pa mí burúkú burúkú?
Ẹ wọ́n dé ti padà wá sílé.
Sẹ́nibọ̀dì rí mi ní. Nígbà tí mo máa ń fẹ́ mi. Ìyá wa jẹ mí. Ìyá wa jẹ mí.
Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó ti bọ́ àti ṣe wàhálà kiri látàárọ̀, Wáìdì jàmbá lọlé. Ibi tó wà yóò.
Bí ká lọ ní mọ́tò jáde. Kó lọ ní mọ́tò yẹn sí.
Everybody tá sáré káàkiri.
Ah! Ah! Kí ló ṣe ọmọ yìí? Kí ló ṣe ọmọ yìí? Ah!
Ajé o, ó gbé ìtura mo pè. Ó gbé ìtura, ó ti gbóúnjẹ dé o. Àwọn ìyá mi ti mọ orúkọ ìyá ẹ̀.
My name is Lanre Adams.
Ṣé orúkọ ẹ ló wà nínú ₦1,000 àbí orúkọ ẹ náà fi ń gbowó ní Central Bank?
Ìwọ ẹ máa wọ ọmọ ẹlẹ́ṣà, ẹ máa wọ ọmọ ó gbé mi, ó máa gomi àbí ó máa gomi.
Afẹ́ ìkejì ẹ̀ ń sìn, ó kó wá bá kejì ẹ̀ dandan sọ̀rọ̀ yàn ni.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Kò ní lè ṣàlàyé, olórí burúkú ni. A ní mo sọ fún yín sẹ́, ṣe ni nínú ilé threesome, ten-some, hundred some, ó ṣe é ṣe nìyẹn.
Àbí ò bá tó bàbá olómi ṣíríṣírí.
Sọ fún sìnkú kúrò nínú ilé yìí, and I'm not joking.
Can you just hear yourself? Ṣùgbọ́n rubbish tó ń spill jáde lẹ́nu.
Ọkọ pa mí baby. Mami baby.
Ó máa ṣe wèrè ọmọ pé nǹkan tó ń ṣe wọn ò dáa.
Kí ló wá ṣe lọ́fíìsì ọkọ mi? Wọlé kó lọ fojú ara ẹ rí.
Mo ti send proposal yẹn sáwọn people yẹn, mo dẹ̀ ti bá manager wọn sọ.
Àjọ máa ń gbé nǹkan sí nǹkan ni.
Ó fún igba rúmọlẹ̀ ń dọ́là àbí kí lélẹ̀.
Kí ló dé tó sọ fún mi pé bèjì ni?
Láre, ó ṣe nǹkan téèyàn máa fi pamọ́. If I can have you, Taiwo, nobody, even my twin sister, she can never have you.
Lójú àláyà mi.
Ọkọ tèmi ni kó lè jẹ́ ọkọ wa láéláé.
No, Teju, please, no, no, Teju.
Mad!
Teju.
Slowly, I perfect. That's it. That's my girl.
Ó ṣe nǹkan kó ṣàṣeyọrí ẹ̀ rí, ó máa ba tèèyàn jẹ́ bó ṣe kó bó ṣe lọ yẹn, bó ṣe lọ ló ṣe máa bọ̀.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀, àwọn olówó dẹ̀ lélẹ́yìí, wọ́n ń fojú re wo tálíkà.
Ta lẹ béèrè?
Àárín ni.
Àárín ẹja àbódìdí ẹja?
No, èèyàn ni mò ń béèrè, àárín ọlá ọmọ yín.
Òótọ́ ni ìfà ni, àmọ́ kó má fà ẹ́ lápò ìyá.
Tó bá rí èèyàn gidi tó ṣaka tí olóòótọ́ yìí wà lọ́wọ́ ẹ̀, ìyá yín ò sá o.
Torí ìgbàgbé èèyàn ọmọ olówó ni pé tẹ bá lọ mú ọmọ nílé táníkà, tẹ bá túṣe up tán, ọmọ misbehave. Mo ò dé fẹ́ jẹ́ kó máa rí mi bẹ́ẹ̀ ni mo ṣe ń forí tì láti joy.
Are you insane? How dare you talk to me like that?
You and I know that Arin is a good girl. Kò ní ìrìnkúrìn lẹ́sẹ̀.
Torí kò síbi tí àárín ọlá bá wọ̀, ibẹ̀ ń bàjẹ́ ni.
Ìwọ lórí láyà gbé ọkùnrin wá sínú ilé. Níwọ̀!
Tó o bá ti ní ọjọ́ ọ̀sìn, kò sọ́jọ́ ọ̀la, kò dájú fún ẹ.
Are you sure you're not under any form of duress?
Ẹ rí kéèyàn kankan fi ọ̀bẹ sí mi lọ́rùn.
Gbogbo sùúrù tí mò ń ní látijọ́ yìí, mo ń ní torí kí lè bá fi sẹ̀ sórí padà fún ẹ ni. Ṣùgbọ́n mo ti ń rí bí ẹni pé mo fẹ́ fi ẹ̀mí mi san orí fún ẹ.
Etí inú lè jòun lò ó. Etí inú lè jòun lò ó. Àrítẹ́ni sílẹ̀ àrítọ́lá bí dán. Bídá bídá. Bídá bídá o. Òòṣà ni olójú méjì. Òòṣà, òòṣà ni wọ́n. Ọmọ irúmọlẹ̀, ọmọ irúmọlẹ̀ ooo. Àkàndá Elédùmarè ni wọ́n tí kò ṣe farawé. Aráyé rọrùn, àwíṣẹ́ àfọ̀gbóhùn, àfọ̀gbóhùn àwíṣẹ́.